Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí o fún ìròyìn tí àṣálẹ́ yìí lónìí, ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2024. Ẹ kò sáàyè àti fi gbogbo àsìkò kíyín, ẹ sá káàbọ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí ààrẹ ìjẹrin àbí ààrẹ àná tí wọ́n sọ yẹn, bàbá Ọbásanjọ́ ti ń jà rìnrìn, ó ń jọ bí ẹni pé bàbá sọ̀kò sọ́jà, ó sì ti bá aráalé wọn o. Àwọn èèyàn ti wá ń dìde, wọ́n ti ń forí gbára wọn wípé à ẹni tó sọ̀rọ̀ yìí kì í mọ́fo, ó mọ̀ kó tó jáde, ó ti fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, kì í kàn ṣe pé ó wá ń tutọ́ sókè, ó kàn ń sọ tí ó mọ̀ rárá. Wọ́n ní tí ààrẹ mọ̀ ní ààrẹ sọ o. Olórí àjọ tí máa ń fi sí salary fún àwọn òṣìṣẹ́ àti fún gbogbo àwọn tó ní political appointment pátápátá, ìyẹn àjọ RMAFC, olórí wọn ti jáde, ó ní òun ò sọ pé ní tí Ọbásanjọ́ sọ pé ó ṣe é kó dànù, pé kò sí àṣàdànù bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tí òfin sọ rèé, iye tí àwọn òṣìṣẹ́ ń gbà rèé, pàápàá jùlọ àwọn sẹ́nítọ̀, iye tán ń gbà tí déètì lélẹ́yìí, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ wípé iye tán wá ń gbà lọlé fúnra wọn, ó ṣeé ṣe kó yàtọ̀, nítorí wípé n tó fi sọ rèé, ṣùgbọ́n tí àwọn ń ṣe ọ̀tọ̀. Wá ń jọ bí ẹni wípé ó ń kín bàbá Ọbásanjọ́ lẹ́yìn, ó wá ń jọ bí ẹni pé nǹkan kan náà ni wọ́n jọ ń sọ o. Ẹ jẹ́ àjọ mójútó, kájọ wo iye salary tí wọ́n sọ wípé àwọn sẹ́nítọ̀ ń gbà. Ṣùgbọ́n ká tó gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá wọn, ẹ jẹ́ á wo iye tán náà ń gbà. Wọ́n ní fún ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, House of Rep, wọ́n ní wọ́n ń gba 165,434 lówó oṣù. Wọ́n ní allowance wọn ló jẹ́ 628, gbogbo ẹ̀ sáà wọ bí 1 million. Wọ́n wá sọ fún wọ́n ní fún senator, wọ́n láwọn ń gba 168,000 lóṣù. Wọ́n ní 894 naira 94 ní àwọn senator ń gbà gẹ́gẹ́ bí allowance aláwí, wípé ẹ tán bá ro gbogbo ẹ̀pọ̀ náà kàn kọjá 1 million díẹ̀ náà ní o. Ṣùgbọ́n ta ló ń tàn wá, ta náà ń tàn o, tí wọ́n ń gbà kọjá abẹ́ pẹ̀lú mọ́tò bọ̀bìnrin, pẹ̀lú mọ́tò ẹ̀sẹ̀ ń ṣègbéraga nígbà yẹn, jẹ́ agbọ́rọ̀ tààràtàrà lẹ́nu ọ̀gá wọn.
A senator of the Federal Republic of Nigeria earns 12,766,320 naira, which translates into 1.063 million naira monthly. That's what the law is.
But the president has also made another categorical statement. He said each member of the National Assembly collected 200 million naira each.
Yes.
Where did that emanate from?
Well, they collected it from who? It's not within the law. It's absolutely not within the law, as far as we are concerned. You know, Senator Shehu Sani one time alleged that a member of House of Reps earned about 13 point something million and Senator earned about 20 million. So let the pressmen and Nigerians ask them, where did you get that? Which law empowers you to appropriate that amount of money to yourselves?
No, are you saying that what the former president said is not true?
I'm not saying what he said is not true, but I'm telling you what is in the law, what we did, what is in existence.
Are you not bothered that this allegation is coming from a former president who is expected to have his facts and is not expected to make a flippant statement about the remuneration of the National Assembly lawmakers?
Well, as a Nigerian and as a public official, of course, anytime such serious allegation is made, you have to be bothered. What the law says is this, what is happening is this. I have explained previously, I have said in other societies, senators are members of House of Representatives. Once they get elected, they get their salaries and allowances. But anything that concerns their constituency, the people they hire, the people they employ as workers in their various constituencies are not handled by that respective senator or member of House of Representatives.
Now, the Senate is saying that the former president should go and provide evidence. Is it the responsibility of the former president to provide evidence on this allegation, or the burden rests on the Senate to clear themselves because they are under the principle of transparency to the public and accountability to the public?
Well, I think you should direct this question to the senators and particularly to Senator Shehu Sani, who one time said, yeah, yes.
No, but the law provides you with the statutory mandate of fixing the remunerations and allowances of the lawmakers of the National Assembly.
And we have, go and check.
So what you are saying is that you have investigated and there is no such claim as a 200 million naira each for the senators.
I have not investigated anything. You know, this is something that, you know, you see it in the newspapers that somebody alleges that they get this amount, that amount. Every time online, you see different figures. Even my friends, they send some of this information to me that a senator earns this, he earns that, he earns that, but may not necessarily be the truth. As far as I know, as far as the commission is concerned, This is what is in the law. This is what I believe.
Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ RMAFC yìí o, àwọn ni wọ́n máa ń fix salary òṣìṣẹ́. Ṣé ọ̀rọ̀ rẹ̀ mọ́gbọ́n wá? Ẹ rí wípé ẹnu tiẹ̀ náà fẹ́ mọ́ gbọ̀n nítorí wípé wọ́n figure méjì ló wà nílẹ̀ báyìí, figure t'Ọbásanjọ́ àti figure tọ̀dọ̀ wọn. Àwọn sọ wọ́n ní tó fi sọ rèé, ó sì kó tiẹ̀ pé iye tí ó yẹ kán mọ́ gbà rèé. Ṣùgbọ́n ó ní àwọn ọ̀rẹ́ òun náà máa ń send message sóhun pé àwọn gbọ́ pé senator ń gbà báyìí. Nígbà tí Senator Shehu tó ti fìgbà kan jẹ́ senator nílé ìgbìmọ̀ asòfin tó ti jáde síta pé àwọn ń gbà tó yẹ báyìí, kí ló dé tí irú àwọn eléyìí náà gbégbèsè nígbà tó jẹ́ pé àwọn náà ń fix salary, tó sì jẹ́ pé iye tí senator sọ kọ́ ni òfin sọ? Kí ló dé tó jẹ́ pé ní ìsìn t'Ọbásanjọ́ sọ̀rọ̀, ó ń jọ bí ẹni pé àmọ̀ ran àmọ̀ inú owó mọ̀ dùn tí Ọbásanjọ́ wá ń jáde o, torí bí ọmọ Nàìjíríà míì bá sọ̀rọ̀ yìí wọ́n ní kà sí. Ṣùgbọ́n torí pé Ọbásanjọ́ tó ti fìgbà kan jẹ́ ààrẹ, wọ́n tètè mú ní bàdà, ó yẹ kí wọ́n fi òfin gbé arákùnrin náà, nítorí kì í sòní ní Senator Shehu tó ti sọ̀rọ̀ yìí, ó ti sọ̀rọ̀ tipẹ́. Ẹ̀yin lẹ́sìn ń fix iye owó kínní, ṣé kò SERAP náà ń wòran? Ẹ ti rí wípé alápapín ni àwọn aráabí. Téèyàn kan tó bá wá sọ̀rọ̀ bóyá láàrin wọn tó mà sí rí wọn tó gbò wọ́n jìgìjìgì, ìgbà yẹn ni gbogbo wọn máa ń forí gbárí tán máa sáré jáde, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ̀. Eléyìí tí ń sọ̀rọ̀ gan ẹnu ẹ̀ ń gbọ̀n, torí ká ní kò rí bẹ́ẹ̀ ni ó yẹ kí ó ti jáde wípé ìwọ senator yìí, ibo ló ti rí wá ní ẹ̀wọ̀n mọ́bi tó ti rí figure tí ń pè ebi senator ni, iye tó sì lóun gbà rèé. Àbí bóun ni senator kún ó ṣe jáde pé iye tí òun gbà rèé nígbà tí mo ṣe senator tí ìtúnṣe ti sìn yìí o, tí ìwọ tẹ̀yìn tẹ̀sí wá ń di wípé iye salary tó yẹ kẹ́ ẹ mọ̀ fún ọ rèé, tẹ́ wá ń wòran àfìgbà tó Ọbásanjọ́ jáde. Ẹ bá ń kọ́ owó mọ́ lọ́yìn sábẹ́ comment section bá sì rí ṣe mọ́ tún Nàìjíríà rè, wọ́n tún wá ọ̀nà míì tán fi bò mọ́lẹ̀. Ṣùgbọ́n mo lérò wípé Ọbásanjọ́ ò ní dákẹ́. Ẹ já sáré kúrò lórí ìtìyẹn jàre, ẹ já bọ́ sínú ìròyìn lérèfé mi. Àní pẹ́ lórí ìròyìn lérèfé rárá lónìí, torí àkójọpọ̀ ìròyìn lónìí ẹ gbádùn rẹ̀ dẹ́ wo nǹkan kí ẹsẹ̀ ràgó ó kún bámú nínú àkójọpọ̀ ìròyìn ni. Nínú ìròyìn míì tó ń ti ìpínlẹ̀ Niger wá láti gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Niger wọ́n ti buwọ́lu ₦50 million lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu àti ìfapájánú látọ̀dọ̀ àwọn òbí àwọn tí ọ̀rọ̀ ìkàn. Wọ́n mọ̀ sọ wípé àwọn tí ń wakùsà ní ilẹ̀ dédé ru o, tó sì rú mọ́ wọn. Wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sa àwọn body jáde báyìí. Wọ́n ní body 10 náà sì rí sà jáde látàrí bí òjò ẹ̀kún òjò ṣe dé, tó sì jẹ́ kí ilẹ̀ rú, tílẹ̀ sì ya mọ́ wọn, tó sì jẹ́ wípé wọ́n sọ nǹkan kan pa ẹ̀. Wọ́n fẹ́ fojú tẹ́ńbẹ́lú ẹ̀, wọ́n fẹ́ fi ọwọ́ gbẹ̀fẹ́ mú. Láwọn family kí àwọn ará bíi bá pariwo síta pé àwọn breadwinner àwọn lélẹ́yìí, àwọn tí ń pèsè fún family àwọn rèé, àwọn olórí ẹbí wọ́n ti kú rèé, kí wàá làwọn ó ṣe? Ẹ wá dákẹ́, irọ́ o, àwọn eléyìí ò ní kú bẹ́ẹ̀ o. Pápápá ní ìjọba ìpínlẹ̀ Niger ni wọ́n ti buwọ́ lu ₦50 million tán sì ni wọ́n pè fún wọn. Ṣùgbọ́n àti ìmọ̀ye àwọn tó kú síbẹ̀, wọ́n sì ń sa bodies jáde ńkọ̀ọ̀kan èjèèjì. 50 million kéré fún owó ẹ̀mí. Nàìjíríà nìkan ni mo ti rí tán ka ẹ̀mí sí. Jọ gbogbo tí bá ń ṣe ọ́, wọ́n dé Nàìjíríà rè mọ́ rè para rẹ̀ sí Nàìjíríà o, mọ́ jẹ́ kán pọ́ sí Nàìjíríà nítorí wọ́n ka ẹ̀mí sí mbẹ́. Ní báyìí, ìròyìn táwọn fi káde gbogbo ìròyìn lérèfé ńlẹ̀rẹ̀ ká tó bọ̀dì sọ́dọ̀ ọ̀gá wa ọ̀gbẹ́ni Bobby. Ó ní tí ọ̀gbẹ́ni kan, ìyẹn speaker fún Ilé Ìgbìmọ̀ Asòfin o, níbi tí a gbọ́ wípé ó mọ̀ ti kọ bill kan tí ó ti present fáwọn yòókù rẹ̀ wípé òun fẹ́ kí ìjọba Nàìjíríà àti àwọn akẹgbẹ́ òun nílé ìgbìmọ̀ asòfin criminalize gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ tán bá sùjọ tí wọ́n bá ní àwọn fẹ́ kí Nàìjíríà pín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí ó ń tẹ àyà lọ́wọ́, àti gbọ́ wípé wọ́n ní wọ́n mọ̀ ti sẹ́nu kù lórí ọ̀rọ̀ bill yìí o. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn asọ̀mọ̀gbé rẹ̀, ọmọ ọ̀dọ́ rẹ̀, ti jáde nílé ìgbìmọ̀ asòfin náà ni o, tí wọ́n sì ní ó ti fi ròyìn léde wípé àwọn fẹ́ clarify, àwọn fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ pé kí pé iṣẹ́ ìdédé ṣẹ́, wípé lẹ́yìn awuyewuye rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní tí ọ̀rọ̀ ìwọ́de tí wọ́n ṣe kọjá yìí, pé olófà tí àwọn fi fẹ́ gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, àti wípé bẹ́ẹ̀ bá dé lu òyìnbó wọn irú ẹ̀ náà wà ń bẹ́ẹ̀ ní UK. Ó dárúkọ UK, ó sì sọ, ó ní àwọn terrorism gan làwọn fẹ́ fi counter.
Abẹ́ẹ̀rí nǹkan wọn ti wá fẹ́ mọ yí ọ̀rọ̀, ṣùgbọ́n ó kàn dùn mí fún àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá àti tàwọn Ìgbò tó ń sùn. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, àwọn èèyàn ti wá ń dá lóhùn wípé bó bá tiẹ̀ tó bá fi UK ṣàpẹẹrẹ tó nírú òfin náà ó wà ní UK wípé wọ́n ní èèyàn kankan ò gbọ́dọ̀ gbógun tìjọba, kò sẹ́ni tó fẹ́ gbógun tìjọba. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè UK tó mẹ́nu báyìí náà, self determination wà ń bẹ̀. Ààyè wípé báwọn èèyàn bá fẹ́ lọ, ó wà ní òfin wọn, referendum wà ní òfin wọn. Torí ẹ̀ ni wọ́n ṣe fààyè gba Scotland láti máa ṣe referendum. Bẹ́ẹ̀ bá fẹ́ tiẹ̀ fòfin referendum sínú ẹ̀wọ̀n òfin o, kí ní bá yín lẹ́rù? Kẹ́ ẹ tó lẹ́ fẹ́ criminalize àwọn tó ń béèrè fún ẹ̀tọ́ wọn, ẹ kọ́kọ́ lọ fi òfin referendum sí. Kò sẹ́ni tó fẹ́ gbàjọba, kò sẹ́ni tó fẹ́ pín Nàìjíríà, ṣùgbọ́n a fẹ́ gba òmìnira wa. Kò sẹ́ni tó ní kí Nàìjíríà òun kó pín. Nàìjíríà ó mọ exist lọ fáwọn tó bá fẹ́ wà ń bẹ̀, ṣùgbọ́n Yorùbá fẹ́ gbòmìnira. Àwọn ṣe rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lábẹ́ Buhari níbi tí ìkànnà àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó ti rèsì mọ́sàn wípé kí àwọn kúkú pín Nàìjíríà, tó bẹ̀rẹ̀ sí ní lálàsé, tí ó ń làágùn, tí ń tutọ́ sókè, tí ń fojú gbà pé rárá, láyé láyé kó mọ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́ láàrin àwọn. Ó náà ni a tún gbọ́ wípé ó ti gbé bíìlì míì dìde o, àápàá jùlọ lẹ́yìn ìgbà tí ìwọ́de wá táwọn ọmọ wọn náà ni torí Haúsá ni ọmọ Fúlàní, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àsíá Russia sókè, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi. Ṣùgbọ́n òfin tó ń propose báyìí ó kọjá pé eléyìí tí ó dọwọ́ àwọn tí ń gbé àsíá Russia nìkan sókè o, ó bá ojú ó bá imú. Wọ́n fẹ́ wá ọ̀nà láti fi kọ́kọ́rọ́ àgádágodo kan fi ti àwọn tí ń wá orílẹ̀-èdè wọn, òmìnira wọn, àwa táwọn wá orílẹ̀-èdè táwọn wá òmìnira fún Yorùbá Nation àti àwọn tí Biafra wọ́n á sì pọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà. Wọ́n fẹ́ fi àgádágodo, wọ́n fẹ́ fi ti àwọn èèyàn létè pa. Ó wá ń kọrin létè mọ́mọ́ rí mọ́mọ́ fún wa, kí ló wá ṣe àwa fọ̀nà. Ṣùgbọ́n àǹfààní ni ohun gbogbo máa ń bọ́ sí lọ́dọ̀ Ọlọ́run. Mo ti rú ọ̀rọ̀ yìí títí títí, mo sì wá rí dájú wípé àǹfààní inú rẹ̀ lèmi ń rí yìí. Ariwo kan wálẹ̀ ni a lè mọ̀ ṣe bẹ́ẹ̀ pariwo bíi ti tẹ́lẹ̀ mọ́, ṣùgbọ́n action ni ó wà bẹ̀rẹ̀ torí wọ́n lè fariwo tí bíìlì yẹn bá fi lè lọ. Bàbá rí àwọn èèyàn kan dìde lòdì sí nísìn, pàápàá jùlọ àwọn bàbá bàbá wa, àwọn Yorùbá tí ń wòran nísìn, yóò lè díẹ̀ o, nítorí lọ́jọ́ iwájú bàbá ńlá bàbá ẹnìkan, bàbá ńlá kú bàbá èèyàn kan ní Nàìjíríà kò ní lè tú okùn lọ́rùn anybody. Tá à ń sì fokùn sí àwọn Fúlàní. Ẹ jẹ́ káwọn bàbá bàbá yín lẹ̀ Yorùbá máa wòran. Bàbá ńlá bàbá ń kú èèyàn kankan kò sí bó ṣe lẹ́nu tó tí ó lè tú okùn lọ́rùn ìran kankan tán bá náà fẹ́ gbòmìnira. Nísìnyí wọ́n dẹnu lẹ̀, wọ́n ń wòran, wọ́n rò pé Sunday Igboho làwọn ń ṣe. Inú àwọn ọ̀tá ń dùn pé ẹ rí i pé ariwo wọn lọlẹ̀. Àní káksàn bẹ̀rẹ̀ torí wọ́n sọ wípé wọ́n ní àgbà tí ò lómi nínú ni máa pa àgbà òfìfo ní máa pariwo jù. Wọ́n káksàn wá bẹ̀rẹ̀ ní pẹrẹwu lábẹ́lẹ̀, torí tó bá dọjọ́ iwájú ìtàn ó sọra rẹ̀ lọ́dọ̀ àwọn bàbá yìí. Ẹ jẹ́ á wọnú ìròyìn lọ lẹ́kùnrẹ́rẹ́ ká tó wá mọ́ lọ. Ẹ jẹ́ á sáré gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn ọmọ Fúlàní náà tí ó sọ wípé àwọn bàbá yín lẹ̀ Yorùbá wọn náà máa gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn kan tó kó ẹran dà sínú igbó.
Wait, so did you know that 95% of the Fulanis that you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village? But some of you guys don't know anything about it. But seriously, if any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I swear to God, they used to pay your traditional rulers. So we used to pay them money before they will allow us to stay like 1 to 3 months in their places. But if like we do just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about. I know I see so many people are saying we are going around with in the bushes that we did not own, which I said we used to pay for it. Ask your traditional rulers. I swear we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them. We'll give them money, they'll collect. Before we will get, we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we're not giving you guys anything, which it is wrong. We are paying. We are paying, I say.
Ọlọ́run lẹ́ti gbọ́ yẹn o. Béèyàn bá wo gbogbo ọ̀rọ̀ bí àwọn àgbàlẹ̀ Yorùbá ṣe ń ṣe, yóò lóun ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn mọ́. Yóò lọ torí ó kàn jẹ́ pé ìjà òmìnira tá à ń jà, ìjà òmìnira ara wa ni.
Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń forí kó ìyà bẹ̀, àwọn tí à ń jà fún gangan, wọ́n mọ̀ yìí. Ẹ járe gbọ́ròyìn jàre, inú ń bí mi, inú ń bí àyà. Ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby, ẹ mọ́ báròyìn bọ̀. Wọ́n tún kí yín káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí o. Ìpàdé ọlọ́mọlé lónìí ọjọ́ 14 nínú oṣù kẹjọ ọdún 2024. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín ṣẹ̀ṣẹ̀ ń lọ? Ọ̀dà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi. Ọlọ́run náà la mọ̀ dúpẹ́. Orúkọ Ọlọ́run náà la wá fi bẹ̀rẹ̀ ètò lónìí, torí láìsí Ọlọ́run kò sáwà lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ní o nílé ní jẹ́ ní abẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn gbáǹkọ́gbè ìròyìn ní àyà ti kó tó ti kó dàálẹ̀ lórí tábìlì mi fúnra rẹ̀ ló tiẹ̀ sọ́ọ̀tì ẹ̀, ó ti yanjú wọn dáadáa. Lèmi náà bá ní ó dá, ó tiẹ̀ múṣẹ́ rọrùn fún mi. Àyà ń gbìyànjú gan o. Lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ mọ́ bá ń sá pẹ́pẹ́ fà àyà kẹ́sì mọ́ bá ń pín ìròyìn yìí kínú àyà lè dùn pé ìròyìn ó ń lọ fà nígboro ayé. Kódà o, láì dènà pẹ̀lú, láì bókun lọlé olórù, láì fi àkókò ṣòfò, lára àwọn àkórí ìròyìn tí àyà kó lẹ̀, ẹ rí pé àwòsì táìmù. Lára àwọn àkórí ìròyìn tí àyà kó lẹ̀, àkọ́kọ́ ń bẹ̀ láti gbọ́ wípé wọ́n ní Buhari, Jonathan, Gowon, Abubakar péjú síbi ìpàdé ìgbìmọ̀ májòbàjẹ́ tí ààrẹ Tinubu pè láìpẹ́ yìí ní Aso Rock, pàápàá jùlọ lórí àwọn tí olùwọ́de kán má bàa dojú ìjọba ààrẹ Tinubu délẹ̀. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé tí àyà kódà alẹ́ sórí tábìlì mi tí mo mú wá sí etí gbọ̀nyìn àti ojú òrùn yín láti gbọ́ pé ìjọba Tinubu ń gbèrò láti dá gbogbo àwọn dókítà tó wà nílùú òyìnbó padà sílé wa. Àná lámúròyìn wá fún yín lánàá òde yìí, àná lánàá yìí la mẹ́nubà wípé àwọn tó wà nílé ni wọ́n fẹ́ dẹ́kun àti pé wọ́n ń jápa. Ṣùgbọ́n ní ìsìn wọ́n sọ wípé àwọn tó wà lọ́hùn náà wọ́n ń wá gbogbo ọ̀nà láti dá wọn padà sílé. Ṣé yóò ṣeé ṣe? Sọ́fẹ́ fi oògùn pè wọ́n ni? Sọ́fẹ́ tọ̀ nǹkan lásórí ahọ́n kan fi dá wọn padà lé ní? Gbogbo ẹ̀ náà la mẹ́nubà nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ pé EFCC mọ̀ ti dá sí tọlọ́hun nínú ayé àwọn ọmọléèwé, pàápàá jùlọ ẹ̀yáwó tí ààrẹ Tinubu fi síta láìpẹ́ yìí tí wọ́n ní kán máa yá àwọn ọmọléèwé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dín bí ₦50 billion ní àjọ EFCC kó lẹ́wọ̀. Làwọn ọmọ Nàìjíríà wá ń bi wọn pé ibo náà ti rówó sẹ́yìn sí àwọn owó tó ń gbà lọ́wọ́ àwọn tí wọ́n kówó jẹ, pé ó sì dáa bẹ́ẹ̀ náà o tó bá jẹ́ irú àwọn owó tó ń gbà lọ́wọ́ yàyà, mi ò rò pọ́n tí ìrìtọ́wọ́ yàyà gbà. Ṣùgbọ́n gbogbo owó tí ìbá jẹ́, gbogbo ibi tó wù kí ṣọ́ọ̀ṣì owó wọn ti wá, eléyìí tí wọ́n dá sí yìí, wọ́n ló dáa o. Wàá wà fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bá a bá wọnú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé wọ́n ní WAEC, báwo lẹ ṣe pa ₦34 billion ní 2023, ṣùgbọ́n tẹ́ ẹ ná kọjá ààyè náà, wọ́n lẹ́ ná ₦40 billion. Ìbólẹ̀ ti rí ₦6 billion yòókù, àti pé ₦5 billion owó calculator, kílẹ̀ ń calculate sẹ́yìn lẹ́fẹ́ calculate owó ìjọba ọ̀run ni. Wọ́n ní eléyìí ni àwọn iléègbìmọ̀ aṣòfin kékeré ń bi wọ́n pé kán kó gbogbo òwe wọn wá, ṣùgbọ́n àwọn náà dá wọn kówé wọn lọ o sílé ìgbìmọ̀ aṣòfin pé kán yẹ̀wò fún audit. Ìgbà tán débẹ̀, wọn kó ìwé bank statement mọ́. Làwọn yẹn wá lé wọn jáde pé kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Bó o láṣẹ yẹ gbogbo òwe wò láláìsí bank statement ń bẹ̀? Á wo bẹ́ẹ̀ ṣe náwó, ẹ lè parọ́ sínú owó eléyìí tẹ́ ti ṣàkọọ́lẹ̀ rẹ̀. Bank statement ni ó tú àṣírí yín. Lọ́rọ̀ kan, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lẹ́ni. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe àwọn nìkan o, kì í ṣe WAEC nìkan. Mi ò tiẹ̀ mọ̀ pé WAEC náà ń pawó tó yìí. Wọ́n ní ọ̀rọ̀ tó bá ojú ó bá imú náà o. Wọ́n ní ó dé bá iléeṣẹ́ NNPC náà, iléeṣẹ́ FIRS, àwọn tí ń gbowó orí, iléeṣẹ́ ọlọ́pàá, pólíìsì àti àwọn 12 míì ní àwọn aṣòfin náà fẹ̀sùn kàn wípé àwọn nìkan yọjú sáwọn láti kó ìwé wọn wá káwọn sí ọ́díìtì ẹ̀, wípé wọ́n ń sún sẹ́yìn, wọ́n ń fà tikọ̀tikọ̀. Ṣùgbọ́n kí wàá ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré fẹ́ ṣe o? Gbogbo nǹkan fẹ́ ṣe náà, gbogbo ìgbésẹ̀ tán fẹ́ gbé ẹ̀ tí ọ̀rọ̀ fi lójútùú, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ Dangote, ọ̀rọ̀ gbogbo ìṣẹ́ lórí alábàáhùn, Dangote lónìí, Dangote lọ́la, gbogbo ìròyìn láti bí ọ̀sẹ̀ 2 sí 3 báyìí, kò sí kí Dangote mọ́ fi tọ̀ ń bẹ́ẹ̀. Nídìí èyí, wọ́n ní Dangote ti wá pariwo síta wípé àwọn kan ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri. Wọ́n sọ wípé òun ti sọ epo Nàìjíríà di ₦600 per litre. Ó ní rárá o, ó lóun ò tó bẹ́ẹ̀, ó ní irọ́ ni wọ́n ń gbé kiri o. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà sọ pé ṣé bí wọ́n ló ṣe tí dísù fi wálẹ̀, pé ó lè ṣe bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n gbogbo ohun tí Dangote sọ tó fi dá wọn lóhùn, tó fi fèsì, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ wípé àjọ kan tó ń mójútó ọ̀rọ̀ dúnàdúrà Nàìjíríà, pàápàá jùlọ tó ń dáàbò bo àwọn oníbàárà, àjọ FCCPC, the Federal Competition And Consumer Protection Commission, àwọn ni wọ́n gbé WhatsApp lọ sílé ẹjọ́. Wọ́n ní wọ́n ti sọ wípé àwọn ò fi ọwọ́ òfin mú gbogbo àwọn tó jẹ́ bàbá lọ́jà àti ìyá lọ́jà tán wà nú ọjà tó jẹ́ wípé wọ́n mọ̀ọ́mọ̀ gbé price ọjà sókè. Wọ́n ní àwọn bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ òfin mú wọn. Láwọn èèyàn wá ń bi wọ́n pé ṣé price regulator ti fẹ́ bẹ̀rẹ̀ Nàìjíríà nù? Ṣé bọ́n sọ fún yín pé kẹ́ ẹ ṣe price regulator, ṣùgbọ́n wọ́n ní ẹ̀ lẹ́nu ọ̀rọ̀. Ìjọba Nàìjíríà ò lẹ́nu ọ̀rọ̀. Ń gbò jẹ́ pé àwọn èèyàn ló mọ bó ṣe ń ra ọjà, àwọn èèyàn ló mọ iye tó ń já sórí ẹ̀, ṣùgbọ́n àṣejù àwọn èèyàn wa náà pọ̀ o. Bí price regulation bá lè wà Nàìjíríà, ìbàdà owó gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Gbogbo àwọn tí wọ́n ń lo abọ́ lábẹ́, gbogbo àwọn tí wọ́n fi abọ́ sí ìdajì tẹ́rò wípé kóńgò kan lẹ́ra ẹ̀ ní mọ̀ pé ìdajì ni wọ́n tà fún yín. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé wa lónìí láti gbọ́ wípé wọ́n ní ẹni tó design flag Nàìjíríà yẹn, àsíá Nàìjíríà, bàbá Akínkúnmi, wọ́n ní September 6 náà máa sin wọ́n o. Wọ́n ti mọ́jọ́ báyìí o. Gbogbo ìlà ìlò, gbogbo wàhálà tí àwọn ẹbí wọn fèsì látàrí bí wọ́n ṣe ń lọ tán ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí ní ọ̀dọ̀ ìjọba Ọ̀yọ́, wọn ní pátápínrẹ̀ báyìí wọ́n ti mọ́jọ́ pé September 6 ni wọ́n máa sin bàbá. Ṣùgbọ́n tó jẹ́ ìyàlẹ́nu jù tó sì jẹ́ ìbànújẹ́ ọkàn fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lórí ikú bàbá yìí ni wípé ládùúrú tí bàbá yìí gbèsè lóòótọ́, nígbà tí bàbá yìí wà láyé wọ́n fún bàbá lóye ṣé OON àbí nǹkan kan kọ́ ná fún bàbá, ṣùgbọ́n bàbá ò rówó, bàbá ò jọrọ̀ nídìí iṣẹ́ tán ṣe yìí. Ó tiẹ̀ yẹ kí wọ́n máa fún bàbá ń royalty díẹ̀díẹ̀. Ẹni tó design àsíá Nàìjíríà, ó yẹ kó máa gba royalty. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lẹ́yìn tí bàbá kú, wọ́n ní wọ́n pààrà ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ́fíìsì wọn. Wọ́n ní dòní bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní àwọn kan náà mọ́jọ́ o, wọ́n ní wọ́n sì dá ìgbà sí. Wọ́n ní gbogbo ìlérí tán ṣe, wọ́n ní orí ahọ́n lásán ni, ẹnu dùn rò fọ́. Wọ́n ní eléyìí ló fà á tí àwọn ẹbí tí wọ́n sì sọ wípé àwọn ó sòkú bàbá àwọn, ẹ mọ́ fòkú bàbá àwọn wọlẹ̀. Wọ́n ní ọjọ́ 3 ni wọ́n ti wá mú báyìí. Láti September 4 náà ti bẹ̀rẹ̀, tí wọ́n sì ṣe àṣekágbá rẹ̀ títí di ọjọ́ 6 nínú oṣù kẹsàn-án. Wọ́n ní nìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yóò ti wáyé o. Wọ́n wá ní ìkan nínú àwọn ọmọ bàbá tó jọ́kùnrin, wọ́n ló sọ wípé ìbàdà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Nàìjíríà tí wọ́n bá lè mú àsíá Nàìjíríà wálẹ̀ sí ìdajì, pé kí wọ́n fi yẹ bàbá àwọn sí, ń gbò jẹ́ pé bàbá àwọn náà ló design flag Nàìjíríà. Ó wá tún dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ o, bẹ́ẹ̀ náà ló tún dúpẹ́ lọ́wọ́ ìjọba Ọ̀yọ́ wípé wọ́n ṣe ribiribi, àwọn tí ẹ̀dúpẹ́ tí wọ́n dá sí, wọ́n sì rán àwọn èèyàn wá. Gbogbo nǹkan dá sí náà nù wò pé wọ́n rán àwọn èèyàn wá nígbà tí bàbá àwọn kú, ṣùgbọ́n àwọn ti mú ọjọ́ fúnra àwọn, àwọn ò dúró de federal government tàbí state government kankan mọ́. Wọ́n tún wá sọ, ó ní àwọn tún nírètí o wípé lélẹ̀ táwọn ti wá dájọ́ fúnra àwọn yìí, bóyá yóò yá àwọn ìjọba méjèèjì lára láti dá sí tọlọ́hun nínú ayé bàbá yìí, pé àwọn sì nílò ìrànlọ́wọ́ o, pé àwọn ò sọ pé àwọn ò fẹ́ ìrànlọ́wọ́ torí akọ àpò ní Yorùbá ni wọ́n ń kọ owó, àti wípé ó tọ́ sí bàbá yìí, ó tọ́ kẹ́ ẹ ṣe fún bàbá yìí, pé ṣùgbọ́n àwọn ò ní fokùn fún yín lọ́rùn, àwọn ò sì ní tọrọ owó lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ̀tọ́ yín ni. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà náà ti ń dá sí wípé kí ló dé tó jẹ́ pé ẹni tó bá ti sin Nàìjíríà báyìí pẹ̀lú gbogbo ipá àti agbára rẹ̀, wọ́n ní wọ́n máa ń já wọn kulẹ̀ ni. Èló lẹ fẹ́ fi sin bàbá ládùúrú owó tó wà lọ́wọ́ yín? Ó tiẹ̀ wà ní ìdí kíjọba àpapọ̀ gan dá sí, kì í ṣe state nìkan ló yẹ kó ṣe, gbogbo state ló yẹ kó celebrate bàbá yìí. Kò sóhun tó ń jẹ́ pé wọ́n celebrate èèyàn kan Nàìjíríà, àwọn ọmọ tó wọn nígbà tó ti fún bàbá lóyè, wọ́n ti celebrate ẹnu, wọ́n ti celebrate bàbá lójú ayé ẹ̀. Nàìjíríà nù for you o, that is Nigeria for you. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní gbogbo àwọn ọmọ tí wọ́n ń sáré ìdíje tàbí tán ń gbá bọ́ọ̀lù, tán ń lo tálẹ́ǹtì wọn fún Nàìjíríà, wọ́n máa ń kábàámọ̀ gbẹ̀yìn ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń sá lọ òkè òkun ni. Ṣé òun làwọn kìíní pariwo ní ìsìn àwọn elétò ìlera tán láwọn ò rí dókítà mọ́? Ṣé dókítà nìkan ló sá kúrò Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sá kúrò Nàìjíríà. Ẹ mọ̀jà waste time lórí ìròyìn sánáwọlé ètò ní ẹja mọ̀ bá ètò bọ̀. Eléyìí ní gbogbo àkórí ìròyìn tá a ní fún yín lónìí àti ìròyìn sánáwọlé àyáwó abẹ́lẹ̀ ò bẹ́ sẹ́rẹ́ báyìí o. A wà á wọnú agbami ètò tí wàá mọ̀ fún yín jẹ níkọ̀ọ̀kan èjèèjì, tí a mọ̀ ṣẹ̀tọ́, a mọ̀ yànnàná, a mọ̀ gbé yín débẹ̀, a mọ̀ kanjú abẹ́ ń kó, a wà jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ ní Nàìjíríà àti lókè òkun. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi o. Àwọn tó ń complain complain, ṣùgbọ́n ẹ̀yin tèmi tẹ́ ẹ ní ẹ tún increase ẹ̀jàre ẹ̀jí kìíní ìsókè. Wọ́n ní kí n sọ di 1 hour 30 minutes. Bàbá kan ti ẹ̀ sọ wọ́n ní lẹ́yìn ìròyìn CNN, wọ́n ní ìròyìn mi làwọn mọ́ gbọ́. Mo bá lanu báyìí pé ẹ̀rọ arí nǹkan wọ́n sì parọ́, ó wà lábẹ́ comment section kẹ́ ẹ mọ́ sọ pé mò ń lẹ́nu. Ọlọ́run ní ìsáwà oore ọ̀fẹ́ ní oyè kan náà là ń kàròyìn lójúmọ́, àkójọpọ̀ ròyìn sí ní Ẹ ṣe wá mọ́ ló ti pẹ́ jù, kò pẹ́ o, èmi gan ní ò pẹ́, torí èmi gan fúnra mi mọ̀ ọmọ gbádùn rẹ̀. Ó dá ìwà nǹkan jòkó lé, ẹ jókòó sí kọ́nà kọ́nà àmùsí àní kẹ́ ẹ jókòó sí báyìí o, kẹ́ ẹ wá gbọ́wọ́lé báyìí, kẹ́ ẹ jókòó fẹ́rẹ̀gẹ̀dẹ̀ fẹ́rẹ̀gẹ̀dẹ̀, kẹ́ ẹ nàṣẹ̀, ẹ lè nàṣẹ̀ náà báyìí bí mi náà ṣe nàṣẹ̀, kẹ́ ẹ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà, bó sì ṣe nǹkan ẹlẹ́rìndòdò náà ni ẹ mọ́ tasọ fún, kẹ́ ẹ wá wá nǹkan panu. Èmi ò ní sọ nǹkan panu tẹ́ wà ní ìsìn yòó, torí ẹlòmíì láti bàtà ti ń pariwo panu wọn lẹ́bà lẹ́lòmíì máa jẹ nígbà tá a bá ń karòyìn. Ṣé ẹ̀bà wa jẹ́ nǹkan panu? Ṣe rẹ́yìn mọ̀mọ́ ìgan gbogbo ọbẹ̀ àtàyìn bàbá bàbá gbogbo ọbẹ̀ lẹ ti fi panu tán. Ibà ròyìn náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà kéde fún Yorùbá Nation, ibà sáná wọlé, ibà gbé wọn débẹ̀, ibà wọnú wọn lọ. Ó dá o, ìròyìn tá àkọ́kọ́ mẹ́nubà lónìí ó ní ti ìjọba Tinubu o, tá a gbọ́ pé wọ́n ń gbèrò láti dá gbogbo àwọn dókítà tó wà nílùú òyìnbó padà sílé o. Wọ́n ní sí ẹ̀rù ń bà yín ní àná alánà yìí la mú ìròyìn wá fún yín lórí bí ààrẹ Tinubu ṣe buwọ́lu ìwé kan tí wọ́n ní àwọn máa fi dènà láti jẹ́ kí àwọn dókítà kí wọ́n máa jápa kúrò nínú Nàìjíríà, pé wọ́n ti ń jápa jù, tí wọ́n ń jápa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà fún ewé tó tutù mínímíní tó sì lódòdó, ìyẹn greener pasture. Àṣẹra àyà yìí, ohun tí àyà túmọ̀ greener pasture sí, ewé tó tutù mínímíní tó sì lódòdó. Ṣéwé náà wá ń wá lọ ìlú èbó, kò mọ̀ páyà ló èdè ní ẹ bá ń sá pẹ́pẹ́, ẹ bá ń sàtẹ̀wọ́ fún àyà, ó gbìyànjú, ẹ bá ń pàtẹ́wọ́ fún àyà, gbìyànjú, òun náà ń kọ́ṣẹ́ Yorùbá. Wọ́n wá sọ, wọ́n ní àwọn ò ní dúró lórí ti àwọn dókítà tó wà nílé, wípé àwọn fẹ́ ṣètò bí àwọn dókítà ọmọ Nàìjíríà tó ti jápa tipẹ́tipẹ́ ṣe máa padà wá sí ilé o. Àwọn ọmọ Nàìjíríà tó bá ń bi wọ́n o, wọ́n ní sẹ́ fẹ́ lo àfọ̀ṣẹ àbí olúgbòhùn ní o. Wọ́n ní sẹ́ fẹ́ fóògùn fà wọ́n wálé ni àbí ọ̀nà wo lẹ fẹ́ gbà? Ṣùgbọ́n ààrẹ àti agbẹnusọ wọn sọ wípé oògùn bíi ti bò, pé àwọn òdó oògùn wò lára àwọn ọmọ Nàìjíríà rárá o, wípé àwọn ò ní fóògùn fà wọ́n wálé, ṣùgbọ́n àwọn ò fowó àti nǹkan mèremère míì ẹ̀ńtáìsì wọn. Wọ́n ní mínísítà pàtẹ tó ń ṣàgbẹnusọ lórí ọ̀rọ̀ yìí ní orílẹ̀-èdè UK gangan làwọn ranjúmọ́, làwọn ń bá wípé 67%, ìdá 60 ó lé díẹ̀, wọ́n ní àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà tó ti jápa lọ sí UK nínú ìdá 100, ó ti tán, mélòó ló wá kù? 33. Ó dà o, wọ́n ní ìdí nìyí tí ṣẹ̀ṣẹ̀ pọ̀ ńlẹ̀ o, wípé àwọn òṣèré èèyàn ṣe kì í sì ṣe ọdún kan ọdún méjì náà mọ́ fi tírénì dókítà, kì í ṣe iṣẹ́ téèyàn kàn mọ́ tírénì tí wọ́n mọ̀ ṣe àmúlùmọ́lá o. Wọ́n wá ní kí wọ́n bá wọn sẹ́ndì àwọn ọmọ àwọn wá sílé o. Mo sì fẹ́ rẹ́rìn yìí o. Wọ́n ní orílẹ̀-èdè UK bọ́n sẹ́ndì àwọn ọmọ àwọn wá sílé. Ṣé orílẹ̀-èdè UK mọ̀ọ́mọ̀ wà kó àwọn ọmọ yín lé ni? Ṣé báwọn ọmọ yín ní ń wá òdòdó tó tutù dáadáa tó sì dára mọ́ dúró dọjọ́ ọ̀la, àkókò dúró àkókò súré tètè sọ́wọ́n náà ń wá green pasture kiri. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò ṣe fi ṣeré ẹ̀yin èèyàn mi. Ìjọba Nàìjíríà lè ṣe ohun tí wọ́n ń wí yìí o, tí wọ́n bá gbé òfin burúkú kan kalẹ̀ ní ìsìn, ẹ rí pé sàdédé níjọba UK yóò bẹ̀rẹ̀ sí kóró ojú mọ́ àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ dókítà lọ́hùn. Ẹ tètè ya kégbàjarè sórí ìjọba Tinubu yìí o, torí wọ́n lajú wọn lẹ̀ nígbà táwọn Nàìjíríà ń jápa o. Wọ́n lajú wọn lẹ̀ o. Òdà kì í sì ṣe dókítà nìkan ló jápa. Àìmọye àwọn èèyàn, àìmọye àwọn èèyàn kò tí ì yé wọn nísìn, yóò yé wọn lọ́la. Ṣùgbọ́n báyìí ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu agbẹnusọ alágbàwí ààrẹ Tinubu tó jẹ́ mínísítà fún ètò ìlera, pàtẹ́ àbí pàtẹ́sì ní pate. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá yìí ká gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ kí náà ń wá kiri gan. Gbọ́n ká tó gbọ́rọ̀ lẹ́nu honourable minister, ẹ jẹ́ á wò nípele nípele bí ọdún ṣe ń gorí ọdún, bí àwọn dókítà bó ṣe ń jápa kúrò nínú Nàìjíríà o. 2015 wọ́n ní wọ́n lé nígba, 2016 náà wọ́n súnmọ́ 300, 2017 wọ́n ti wọ 400 ó lé o, 2018 ó bùṣe gàdà, ó bọ́ sí 852, 2019 ló 1,347. Ńgbò máa fi di 2020 ó padà sí 833, 2021 ni wọ́n fún wa mọ́, ìyẹn bọ́ sí 932 o. Kò tí ì sí 2022 ńbẹ̀, 2023 ò tí ì sí ńbẹ̀, 2024 ò tí ì sí ńbẹ̀ o. Lápapọ̀ rẹ̀ wọ́n ní gbogbo àwọn tó ti sá lọ kó Nàìjíríà tó jẹ́ dókítà oníṣègùn tó jẹ́ tóyìnbó, wọ́n ní 67% nínú 100%. Ní báyìí ẹ jẹ́ á gbọ́ tí mínísítà ló ṣokùnfà irú eléyìí.
In the context of Nigeria, there is a global workforce shortage. The northern countries wealthier face significant shortage of human resources, and they are recruiting from developing countries like Nigeria. In Nigeria, it's acute. I think we have less doctor to population ratio than many countries of our size, including large countries like India. The distribution of the health workforce is a challenge. Many of them live in cities, Abuja, Lagos, and a few other hotspots. And Training them is something that needs to happen. And as you recall, when we came under the president's leadership, we expanded the quota of training of health workers, medical schools, nursing schools, pharmacies, as well as other scientists, to expand the training, as well as the conditions of service, including the infrastructure in our health sector, hospitals, federal hospitals, cancer equipment. All of those were to improve the enabling environment for them to be able to enjoy what they're doing. But that doesn't mean that professionals can't seek to travel abroad, either for training, for personal reasons, for family reasons. And this policy strikes a balance between the needs of the professionals to seek for where they can advance and improve themselves, and the need of the health system to deliver quality services to Nigerians. We don't expect this trend to overnight disappear. But how can, as a government, balance these two competing priorities? That's why this comprehensive policy was developed, and President, true to his credo of taking really bold, confronting issues in a very systematic way, approved this in council, which will go a long way in addressing this critical challenge that we face in our Nigerian health sector.
Ní báyìí, Ṣeun Sani wá ń béèrè lọ́wọ́ mínísítà wípé fún àpẹẹrẹ ní Zamfara, nípínlẹ̀ Zamfara, pé dókítà mélòó ni mínísítà lérò wípé wọ́n ti sá lọ, àti wípé bí gbogbo nǹkan ṣe ń bàjẹ́ sí i tí àwọn èèyàn ń sá lọ, pé só ní ìmọ̀ nípa iye àwọn dókítà tó ti sá lọ ní Nàìjíríà títí di àsìkò yìí.
The distribution of those who have been trained over the last 5 years and who have left. I think you'll find that almost 17,000 have been trained over the last 5 years. More than half of them have left. So the younger doctors tend to be trained and they leave because there's demand elsewhere. They want to be better trained and they see the challenges that we face as a country. So this policy is to try to address that so that we retain, provide the services that Nigerians need, while in a way making it easier for those who have gone to be able to come back. And over time, for our health system to be one that in a way provides less push for them to leave, despite the pool that they have from the more advanced countries that are using them as economic migrants to some extent. They are professionals. And I admit that there are many reasons why people leave.
Ẹ̀yin èèyàn wa, ẹni tí mínísítà yìí náà sọ lákòótán rárá, òun náà ni wípé ìwé tí ààrẹ buwọ́lù yóò fún àwọn dókítà ní àǹfààní láti wo àtẹ́lẹwọ́ wọn báyìí wípé eléyìí ni táwọn ń gbádùn lọ́wọ́lọ́wọ́ nílùú òyìnbó, eléyìí làwọn máa gbádùn bọ́n bá dé Nàìjíríà, wípé káwọn mú kan bẹ̀, wípé àwọn sì ní lérò, àwọn sì ó dá wọn lójú wípé eléyìí tí ó wà ní àtẹ́lẹwọ́ wọn fún ti Nàìjíríà ní àwọn dókítà ó mú. Ṣùgbọ́n àwọn Nàìjíríà náà wọ́n ti ń sọ nǹkan kan, wọ́n ní kí àwọn ìjọba kán kó àwọn ọmọ wọn tó wà lókè òkun tó rè kàwé, tán fi owó Nàìjíríà tán fi tọ́ nílùú òyìnbó, pé kán dán padà sílé, pé ṣé kò sí dókítà nínú ọmọ wọn ni? Àti wípé wọ́n ní wọn mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà tí wọ́n lọ síta, wọ́n ní kì í ṣe àti jẹ nìkan àbí kí ayé wọn lè dáa nìkan náà bá lọ, wọ́n láwọn gan ń wá good health lọ, wọ́n ní àwọn gan wá dókítà gidi lọ, wọ́n láwọn gan lọ nítorí kán lè ní ìlera gidi, kí wọ́n lè bá ẹgbẹ́ dọ́gba, àti wípé bí nǹkan bá ṣe àwọn náà àbí nǹkan ṣe àwọn dókítà náà, àwọn èèyàn lérò pé bóyá àìsàn yìí ṣe àwọn dókítà náà, wọ́n ní àìsàn máa ń ṣe àwọn náà. Wọ́n ní eléyìí ló wá dífá fún wípé dókítà tí ó wá ọrọ̀ ajé lọ tó wá bí ó ṣe dáa fún, ó ń wá ìlera náà kún, nítorí wípé wọ́n ní ìlera lóògùn ọrọ̀. Òun náà rẹ ti gbọ́ lẹ́nu mínísítà Pate yìí ó sọ̀rọ̀ wọn yé yín. Ṣé ẹ gbà káwọn ọmọ yín tó jẹ́ dókítà kan padà wà léèlò náà fẹ́ fún wọn? Àwọn ọmọ títí ń gba páǹsì tẹ́lẹ̀, tó ti ń gba euro, tó ti ń gba dọ́làsì, wọn wá ní káwọn ọmọ gba náírà, àbọ̀n ti gbà ní sọ lè san iye owó oṣù wọn? Mo gbọ́ pé àwọn dókítà pé lọ́sọ̀ọ̀sẹ̀ ńgbà mí àbọ̀sẹ̀ méjì méjì pé mi máa ń gba £3,000. Àbírọ́ ni ní ìlú èbó? Ẹ bá ń sí £3,000 sí owó Nàìjíríà lọ́sẹ̀, bóyá ìjọba Tinubu ó lè san bọ́n bá ní sá kúrò lórí ìjọba. Fúnra wọn náà kọ̀wé lẹ̀ pé ẹ mọ́ fi wàhálà pa mí. Wọ́n sì jẹ́ wípé nǹkan ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ibẹ̀ náà ti ń ṣe. Wọ́n ṣekun orí ẹ̀ ní Nàìjíríà, wọ́n ṣekun orí ẹ̀ rí kán ti ẹ̀ kọ́pì eléyìí táwọn èèyàn ti ṣe. Ṣùgbọ́n ẹjẹ́ sáré mẹ́nu bá ti àwọn iléeṣẹ́ ológun. A gbọ́ ìròyìn kan tó sì ń dùn mọ́ wa. Wọ́n ní iléeṣẹ́ ológun náà, wọ́n ní wọ́n ti ń ṣe nǹkan ìjà o, tó sì jẹ́ pé kí nǹkan ṣe nǹkan ìjà abẹ́lé o, kì í ṣàwọn lókà ìbọn léwọ́ tẹ̀ mọ́ mú kiri o. Wọ́n ní wọ́n ti ń ṣe nǹkan ìjà ní ìsìn, tó sì jẹ́ wípé àwọn orílẹ̀-èdè adúláwọ̀ lágbègbè Nàìjíríà, wọ́n ní wọ́n ti wá ń rà.
Àyàbánu jàre àmú wá fún ilẹ̀kùnrẹ́rẹ́ lọ́jọ́ mi ọjọ́ rẹ ni wọn ò dájọ́ sí o. Ní báyìí ẹjẹ́ asáré dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin o. Kí ní ìṣẹ̀lẹ̀ ń bẹ̀? A gbọ́ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti tẹnu àbùkù lu iléeṣẹ́ NNPC. NNPC, gbogbo ayé ló ń tẹnu àbùkù lù wọ́n. Federal Inland Revenue náà wà lára àwọn iléeṣẹ́ ọlọ́pàá náà kún wọn. Ọ̀rọ̀ owó iṣẹ́ lórí alábàáhùn àti àwọn ẹ̀ka ìjọba 12 mìíràn látàrí bí wọ́n ṣe kọ̀ báyìí láti farahàn wá ṣàfihàn àwọn ìwé ètò ìṣúná wọn lọ́dọọdún níbàámu pẹ̀lú òfin Nàìjíríà. Wọ́n ní báwo lẹ ṣe ń náwó, kí lẹ rà, èló lẹ yá, èló lẹ kó jẹ. Wọ́n tó fi yé pé èló náà kó jẹ. Wọ́n ní látọdún 2019 làwọn ti máa ń ránṣẹ́ pé wọ́n. Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré ló ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ní ṣùgbọ́n tí wọn ò dá wọn lóhùn, wọn kò ti kún wípé àwọn ò wá jámọ́ nǹkan kan mọ́ lójú wọn. Sẹ́nẹ́tọ̀ Wàdádà, ṣèṣe Wàdádà tí ń kọrin, ṣèṣe Wàdádà tó kọrin hallelujah ńgbà náà tí mo kọrin régè. Wọ́n ní Sẹ́nẹ́tọ̀ Wàdádà kì í sóhun o. Wọ́n ní Sẹ́nẹ́tọ̀ Wàdádà wá ní láti àsìkò yìí lọ, gbogbo ẹ̀ka ìjọba táwọn bá ti fìwé pè ṣùgbọ́n tí wọn ò dá wọn lóhùn, àwọn máa kọ́ rìpọ́ọ̀tù lòdì sí wọn, táwọn sì máa transcribe, àwọn máa fi ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn plenary committee táwọn tí ó fìyà jẹ nílé ìgbìmọ̀ aṣòfin. Kí ni plenary committee ó fi hàn sí? Nígbà jẹ́ pé àjọ irú kan ọbẹ̀ kan. Wọ́n ní yàtọ̀ sí àwọn tí àwọn dárúkọ sókè yìí, Sẹ́nẹ́tọ̀ Wàdádà tún ní ọ́fíìsì accountant general of the federation náà wà ń bẹ̀. Àwọn náà kówè wá láti ṣe ọ́díìtì wọn láwọn náà wà ń bẹ̀ o. Sẹ́yìn náà tí wàá rí báyìí, kí la wá ń sọ nígbà tí ọ́fíìsì accountant general náà pọ̀ tí wọn ò lọ, táwọn wá fẹ́ dán lóhùn. Wọ́n ní NUPRC, Nigeria Upstream Petroleum Regulatory Commission, àwọn náà ò lọ o. Àwọn tí wọ́n ń fún Dangote lọ́rùn dandan pẹ̀lú NNPC, wọ́n náà kọjá lé wọn lọ. Wọ́n ní Ministry fún Industry, Trade àti Investment, wọ́n ní àwọn náà, wọ́n ní wọ́n kọ̀ tí ikú wọn láwọn ò lọ o. Wọ́n bí ìgbà tí wọ́n bá ń fa ẹran léyà tí àgbò tó wá ń tàdí mẹ́yìn tó lóun ò lọ, tàbí máàlù tán wá ń lọ nírù pé ó lọ ní o, àfàìlọ rẹ. Wọ́n wá sọ wípé wọ́n ní àwọn mélòó ló wá kù tí ò ní dáhùn, torí a ti ka ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ báyìí àti ẹ̀ka lábẹ́ ìjọba Tinubu. Wàdádà wá ṣèkìlọ̀ pé ara àwọn tó ń fa ìjọba ààrẹ Tinubu sẹ́yìn rèé o, àti pé ìwà náà mú ìfurasí lọ́wọ́. Wàdádà ó dá Wàdádà ó ní ó mú ìfurasí lọ́wọ́, ṣùgbọ́n kí Wàdádà mọ́ dára rẹ̀ láàmú, mọ́ bá ti wá ò lè fi agídí wọ́ wọn bọ́ ṣe ń ríra wọn fínú wo. Bí iléeṣẹ́ ọlọ́pàá pé ẹlòmíì náà wọn ní wá, bí ilé ẹgbẹ́ àwọn jùdíṣíárì pẹ̀lòmíì wọn ní wá, gbogbo wọn wọ́n kàn ń ṣayé bó ṣe wù wọ́n ní. Ṣùgbọ́n lára ṣẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré ni láti mójútó bí láti ṣe ọ́díìtì bí gbogbo ẹ̀ka ìjọba àpapọ̀ bọ́n ṣe ń gbowó. Kí ló dé tí iléeṣẹ́ ọlọ́pàá kọ̀ tán lọ? Wọ́n ní ti 2019 wà ń bẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ kówé lọ lásán, bówó ṣe ń wọlé, gbogbo owó tẹ̀ ń gbà lójú títì, gbogbo owó tẹ̀. Ẹ wo EFCC, ẹ wá à ń bọ̀ lórí EFCC nísìn, wọ́n tún kó 50 billion jáde nínú àpò òṣùra wọn. Wọ́n tún fi ran ààrẹ Tinubu lọ́wọ́ wípé àwọn ọmọléèwé Nàìjíríà, àwọn yúùtù wa tẹ̀ ń yá lówó, tẹ̀ ń fún lẹ́yàwó, ẹ jẹ́ á kó 50 million ká dá sí tọ́lọ́nu ọrọ̀ ajé yìí. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n láwọn yòókù káti ẹ̀ gbọ́ lọ́jọ́ kan náà káwọn ọlọ́pàá dìde wípé àwọn fẹ́ ran ààrẹ Tinubu lọ́wọ́, irú 500 billion yìí lọ́wọ́ àwọn fẹ́ fi ran ìjọba Tinubu lọ́wọ́, tàbí yúùtù tí ò ní pé wọ́n ń dúró de ìjọba, àwọn náà ní bọ́jẹ́ẹ̀tì wọn náà lówó kan náà ti ẹ̀pìn bọ́jẹ́ẹ̀tì wọn nínú gbogbo security kan fi mọ́ mú àwọn yúùtù mọ́lẹ̀, torí wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ránṣẹ́ ló ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Kàkà tẹ́ fi fi àwọn yúùtù lẹ̀ kán di jàǹdùkú, kẹsẹ̀ wàá máa náwó sórí security, lórí ìbọn kankan tẹ́ mọ́ fi lé wọn kiri, ẹ bá ná owó iná sórí psychology àwọn yúùtù, kẹ́ ẹ dènà wípé kán mọ́ di criminal. Iṣẹ́ yín ò lẹ́ẹ̀sì láti máa lé criminal kiri, yóò dínkù. Bí ìjẹta ìkọ́ni ọ̀gì kan náà, àwọn agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá tó sọ wípé káwọn aráàlú náà kán máa gbóríyìn fáwọn díẹ̀díẹ̀. Àìpẹ́ yìí ní sọ̀rọ̀ tó sọ wípé àwọn criminal ti pọ̀ jù Nàìjíríà, pé ọ̀daràn pọ̀, páwọn ń ṣiṣẹ́ àwọn, pé omi ló pọ̀ jọ kà lọ. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́pàá wa náà nímọ̀ràn àyá nímọ̀ràn fún yín, kàkà tẹ́ mọ́ fi dúró kí àwọn yúùtù kan di ọ̀daràn kẹsẹ̀ wàá mọ́ lé wọn mú, ẹ kúkú invest sínú ayé wọn. Ara security náà ni ẹ mọ̀ jẹ́ kọ́wọ́ wọn dilẹ̀. Ẹ wo tí ojú rí nínú ìwọ́de. Ó dá ìmọ̀ràn àyá ni o, kì í ṣe tèmi o. Ní báyìí ẹjẹ́ kó mẹ́wàá, ẹjẹ́ bọ́ sí ọ̀dọ̀ àwọn EFCC níbi tá a ti gbọ́ wípé wọ́n ní owó ojú eégún ní o.
Kò ṣeé kó jẹ o, kò ṣeé bùjẹ́bù dànù. Àwọn Nàìjíríà wá ń béèrè pé owó wo ni ṣé ẹ ti gbowó lọ́wọ́ Yàyà ni? Ṣé ẹ ti mú àwọn gómìnà tó kówó jẹ ni? Wọ́n wá ní ààrẹ náà ní ṣòkòtò ọlọ́pàá. Wọ́n ní owó tí EFCC fún àwọn NELFUND, ìyẹn àjọ tó ń rí sí bí wọ́n ṣe ń yá àwọn ọmọléèwé lówó tí ààrẹ nìkan mọ̀ yá àwọn ọmọ student lówó, gbogbo àwọn ọmọ yunifásitì náà ti ń gbà báyìí. Àti ẹ̀gbọ́n tán nìkan náà àwọn yunifásitì tó jẹ́ federal ní Ọ̀yọ́ State, wọ́n ní àwọn ti gbà tọ̀dọ̀ àwọn fún àwọn ọmọ tí wọ́n fẹ́ yáwó, àwọn ọmọ disburse ẹ̀ fún wọn. Wọ́n ní àwọn NELFUND yìí ní EFCC reach out sí o, tí wọ́n ní kí wọ́n fi kún owó ẹ̀yáwó àwọn ọmọ iléèwé gíga. Níbo ní EFCC ti wá rí adúrú owó 50 billion? Ṣé kì í ṣowó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tó kówó jẹ? Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni ó dá o, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn owó tí wọ́n gbà ń gbà náà, owó Abacha loot ní o, owó kìíní ẹ̀ ní o tí àwọn ìjọba gbà lábẹ́ ìjọba Buhari wọ́n dáwó padà, lábẹ́ ìjọba Jonathan wọ́n dáwó padà, lábẹ́ ìjọba bàbá Ọbásanjọ́ a gbọ́ pé wọ́n dáwó padà, ṣùgbọ́n àmọ́ tán fi ṣe o. Ó wá ń jọ bí ẹni pé o lè gbé o lè gbà á, ṣùgbọ́n EFCC wọ́n ṣe dáadáa níbí yìí, ó jẹ́ ká gbóríyìn fún wọn. Wọ́n ní àṣẹ EFCC lówó tó pọ̀ tó yìí pé owó pọ̀ yẹ́yẹ́, ṣùgbọ́n ẹnikẹ́ni tí EFCC bá fún lówó yóò lè láti kóró owó bẹ́ẹ̀ jẹ́ o. Ọ́fíìsà Olúkóyèdè wá fẹnu kún wípé ojúṣe gbogbo ọmọ Nàìjíríà ni láti gbárùkù ti ìjọba ààrẹ Tinubu kí Nàìjíríà lè tẹ̀síwájú, àti pé àwọn mú owó yìí nínú àpò ìṣúra àwọn ní o láti dá sí tọlọ́run lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, pé òun sì wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba tán ti ṣèjọba sẹ́yìn pé wọ́n mẹ́ẹ̀ lórí ètò àbójútó ọ̀dọ́, àti wípé Yorùbá náà ló ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe ní Sátánì ní o, ẹ má dárúkọ èṣù sí o, pé àìmọye nǹkan lèṣù ò mọ̀ sí tẹ́ ẹ mọ́ ń pe èṣù sí. Ó wá ní tí owó yìí bá pàpà kángun sọ́dọ̀ àwọn ọ̀dọ́ táwọn ní àfojúsùn fún, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa fi owó yìí ṣòwò láti fi kó èrè, bó tiẹ̀ jẹ́ wípé owó náà ò pọ̀. Wọ́n ní wọ́n kó èrè, wọ́n sì rówó náà san padà, wípé ẹ̀yáwó ni o. Àyà náà wá ń fàsìkò yìí, ó fi ń rọ gbogbo àwọn ọmọléèwé pé gbogbo ẹ̀yin tí owó bá kángun sí lọ́wọ́, pé tẹ́ ẹ bá gbà nú owó yìí, pé ẹ mọ́ fi owó ìjógèlèdé o, ẹ mọ́ fi wòran lọ o, ẹ mọ́ rè fowó gbólóṣó ní oríta alẹ́ ni o, pé kẹ́ ẹ yá dá padà owó bàbá Ìjẹ̀bú, nítorí wípé owó EFCC ni o. Wọ́n ní àwọn owó yahoo yahoo tán ṣàjọ, owó àwọn oníwà ìbàjẹ́ láwùjọ, owó àwọn gómìnà tó kówó jẹ, wọ́n ní kò sì ní dáa kẹ́yìn náà wá ṣe kùmọ̀kùmọ̀ mọ́kùmọ̀kù. Ó dùn mọ́ èmi o nínú bí wọ́n ṣe gbé irú ìgbésẹ̀ yìí. Inú àyà náà dùn o, bóyá wọ́n ti ẹ̀yà àyà náà lówó wá débẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ wípé irú bí wọ́n ṣe ń ṣeré lórí gbogbo àwọn owó tí àwọn loot tó wà nílùú òyìnbó táwọn ìlú òkèèrè ń dá padà fún ìjọba Nàìjíríà, ìbá dáa kán tiẹ̀ mọ́ fi ṣe grant, kì í ṣe ìyàwó nìkan kán mọ́ fi ṣe grant. Ṣùgbọ́n inú wa dùn fún ohun tí EFCC ṣe, ó sì dùn mọ̀ràn ìmọ̀ràn ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Báyìí ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ WAEC tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kékeré tó ń fojú wọn rí o. Wọ́n ní WAEC, báwo lẹ ṣe náwó? Báwo lẹ ṣe máa pa ₦34 billion lọ́dún 2023, ṣùgbọ́n gbogbo àkójọpọ̀ iye tẹ́ ẹ ná ó wá jẹ́ 40 billion? Ibo lẹ ti rí àlékún 6 billion? Ẹ wá ṣàlàyé báwo ni ₦6 billion ṣe jẹ́. Bẹ́ẹ̀ náà lẹ tún yá owó tó tó 5 billion ní ọdún 2022. Ẹrù páàrí yín ni à ń wò yín láti ra calculator. Kí lẹ̀ ń calculate sí àwọn olùṣèdánwò lẹ ra calculator fún ní? Ẹ bá gbọ́ pé wọn kì í lo calculator nú exam. Ìgbà wo náà bẹ̀rẹ̀ sí ní lò ó? Tó bá sì jẹ́ wípé ẹ fẹ́ sọ fún wa pé ẹ rà sáwọn ọ́fíìsì yín, àwọn ẹ̀ka ọ́fíìsì yín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, irú calculator wo? Ṣé golden calculator lẹ rà ní àá tó fi wá jẹ́ calculator ₦5 billion? Kí lẹ̀ ń calculate o? Sẹ́yìn lẹ̀ ń calculate gbogbo owó àgbáyé ni? Dagnot tó jẹ́ ọ̀gá WAEC àti Agnus registrar àwọn nájọ kọ́wọ́rìn lọ sílé ìgbìmọ̀ asòfin kékeré, níbi tí wọ́n ti ní kí wọ́n kó gbogbo ìwé àti àkọọ́lẹ̀ àkáǹtì wọn wá, gbogbo ètò ìṣúná, bá ṣe náwó, wọ́n ṣe pawó, bí wọ́n ṣe ná. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, wọ́n lé wọn padà ní o wípé báwo lẹ ṣe máa wá lọ́wọ́ òfo? Àníkẹ́ kó ìwé mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ wá, ẹ wá ń kó ìwé méjì wá. Kí ló dé tẹ́ ẹ wá síbí láì kó ìwé àkáǹtì báǹkì yẹn, bank statement, mọ́ gbogbo ìwé tẹ́ ẹ kó wá? Báwo la ṣe fẹ́ ṣe audit? Ṣé ẹ rò pé dídìrín ní àní gọ̀ǹgọ̀sù èdìdà rẹ̀? Bó o ṣe gbọ́n tó náà ló gọ̀ tó. Wọ́n láwọn gbọ́n táwọn àwọn ò fẹnu ọra. Wọn ní kí wọ́n rè kó gbogbo bank statement wọn wá láti ọdún 2018.
Wọ́n bá ń wora wọn, wọ́n wòkè, wọ́n wọlẹ̀. Bí ìgbà tí Òrìṣàbùnmi tó yọ sí Fàdèyí Olóró tó ní wòkè kó wọlẹ̀, iná mọ́ lónìí. Ṣùgbọ́n Fàdèyí ṣe kí ni? Ó pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọ̀gá WAEC tí wọ́n jọ kọ́wọ́rìn lọ, wọ́n ní wọ́n lè pòórá. Oògùn ẹgbẹ́ wọn, wọ́n ní kò ṣiṣẹ́, léwé bá sùn kò náà bá ń gbọ̀n jìnnìjìnnì. Wọ́n ní kí wọ́n ṣàlàyé bí wọ́n ṣe rí ₦6 billion ní ọdún 2023 lẹ́yìn tí wọ́n pa ₦34 billion. Ó sì jẹ́ wípé àpapọ̀ owó tí wọ́n ná jẹ́ ₦40 billion àti ₦5 billion ẹ̀yáwó tí wọ́n yá. Wọ́n tún rè yá ni o. Wọ́n wá láwọn fi ra calculator. Ẹ gbọ́, èèyàn mi, kí náà ń calculate? Ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Kí náà wọ́n lè calculate lẹ́yìn owó tán kó jẹ, owó tán náà fi ra yìí? Calculator ẹyọ èló náà ń ta calculator? Wọ́n rà bí ìsá. Ó dà tó bá kó bank statement dé ọ̀dọ̀ àwọn senator ẹ̀, bá sì ti gbọ́ àbálọ àbábọ̀ rẹ̀, á mú wá fún yín nínú ìròyìn náà ní ẹjẹ́rìí àyá. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé òní ti Dangote o, níbi tí wọ́n ti sọ wípé Dangote ti dín owó epo Nàìjíríà sí ₦600 per litre. Bẹ́ẹ̀ ni Dangote ti sáré jáde tó ti dáhùn wípé rárá o, ó pariwo òde ni o, wípé òun kọ́, òun ò mọ nǹkan kan sí, òun ò lọ́wọ́ ń bẹ́ o, kò sì sí ibi tó ti ń tẹpọ́n ₦600. Bẹ́ẹ̀ pé ó bá sì wálẹ̀, kì í sóhun lòun ó mú wálẹ̀ o. Lóòótọ́, ńgbà tí diesel òun gbìyànjú tòun, wọ́n ní demand pull ní market ń táwọn olóyìnbó ń pè, àwọn economists tó ń pè ní demand pull, wọ́n ní òun ló fa owó diesel wálẹ̀. Wọ́n ní tí owó petrol náà bá sì wálẹ̀, wọ́n ní demand pull yìí náà ni ó fà wálẹ̀, demand and supply pull, wọ́n lòun náà ni ó fà wálẹ̀, wípé kí wà ń tà wọn sáwọn ó wà kán dédé dìde, làwọn ó wà á ké gbàjarè, làwọn ó wà á kéde, àwọn ó polongo wípé bẹntiró ti wá di ₦600 per litre, pé kì í pé kò rí bẹ́ẹ̀ o, pé wọ́n fẹ́ kó bọ́ọ̀bọ́ bo àwọn lọ́wọ́ ni o, pé ó ṣe wá já àwọn náà ń pariwo láti bí ọjọ́ 3 ìkan fà wọn lọ́rùn lẹ̀, pé àwọn ìṣe marketer, gbogbo àwọn marketer ti ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri, pé kọ́mọ̀ dán lóhùn o, pé wọ́n mọ bí tó ti ń repo rà o, bó bá sì rí bí tó ti ń rà ní 600 litres per litre, pé kán máwọn náà lọ bẹ̀, àwọn náà fẹ́ rà. Ṣùgbọ́n wọ́n ní tó wù àwọn náà ni pé kí owó epo wálẹ̀, ṣùgbọ́n àwọn sì ń dúró de epo rọ̀bì láti fi gbé epo bẹntiró jáde. Àwọn ńlá làṣẹ ìjọba ò tí ì bẹ̀rẹ̀ sí képo ìfáwọn bí alára. Lọ̀rọ̀ bá pèsè jẹ lọ́rọ̀ di hùn lọ́rọ̀ kan, wọ́n ní kí wọ́n yéé gbé ìròyìn ẹlẹ́jẹ̀ nípa àwọn ò, wípé àwọn ò mọ̀ sí bóyá epo di ₦600 per litres, bóyá kò di o, pé ẹ lọ bí NNPC, ìkáwọ́ wọn ló wà. Àwọn náà ń gbé epo rọ̀bì jáde, àwọn náà ń gbé wọlé, àwọn náà mọ calculation, àwọn náà mọ zero, àwọn náà mọ àyọkúrò ńbẹ̀, àwọn náà mọ division, àwọn náà mọ multiplication, pé èló là ń gbé jáde, èló la gbé wọlé, àwọn náà determine iye owó epo. Pé kì í tún wá sàwọn gan bí alára pé ó dìgbà tí ó bá dọ́dọ̀ marketer, pé ó níye tán gbé fún marketer, marketer náà fi tiẹ̀ kún, torí bóun náà ṣe máa gbé kiri láti ìpínlẹ̀ kan síbì kan, àwọn náà máa determine iye owó epo, pé kì í ṣe àwọn o, pé kan fi Dangote lọ́rùn lẹ̀ o, pé bí iléeṣẹ́ ìfọpo àwọn bá bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu ẹ̀ tí àwọn wá ti wá ń figagbága pẹ̀lú bóyá NNPC táwọn náà sì ti ṣe refinery wọn, wípé ó ṣeé ṣe kí epo já wálẹ̀. Òjúbà náà lọ lórí ti Dangote. Ní báyìí, ẹ jẹ́ á bọ́ sínú ìròyìn míì tí ó mọ̀ tẹ̀lé. Àwọn àjọ FCCPC, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbéná wojú àwọn ìyálọ́jà àti àwọn bàbálọ́jà wípé dẹ́ẹ́dẹ́ mi àwọ̀ pé gbogbo oúnjẹ tẹ́ ló wọ́n gógó yìí, wípé oúnjẹ ò wọ́n tó bẹ́ẹ̀, pé ẹ̀yin gangan ni ọ̀dàlẹ̀ dalẹ̀. Wọ́n lẹ́yìn ní wọ́rọ́kọ́ tó ń dáná rú. Wọ́n ní nǹkan wọn lóòótọ́ o. Wọ́n ní àbẹ́ẹ̀rí bí tòmátò ṣe já wálẹ̀, apẹ̀rẹ̀ tán tà ní ₦37,000 tẹ́lẹ̀ ní gbogbo ìgbà tí nǹkan wọn gógó, ó sì já wálẹ̀, wọ́n náà ń tà níbi 5,000 àbí nǹkan kan ní ìsìn. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan sọ wípé wọ́n lásìkò rẹ̀ ní, àsìkò rẹ̀ ní tó ń tà ní 37,000 ló sì déédéé já wálẹ̀ sí 5,000. Láwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà náà ní lọ́wọ́ ń bẹ̀, wọ́n di ẹ̀rù. Láwọn ọmọ Nàìjíríà wá ní gbogbo eléyìí tẹ́lẹ̀ fẹ́ mọ́ probe market dealers leaders ẹ ní ìdí ẹ, tẹ́ ẹ bá sì probe wọn, ẹ kọ́kọ́ rè mú ìyá lọ́jà general, lọ̀rọ̀ bá tán. Bóyá lè dojúkọ ọmọ Tinubu pé òun gangan ní ìyálọ́jà general, pé oníkẹ́rẹ́ dojúkọ, ẹ mọ́ rè bá àwọn ìsìn wẹ́wẹ́ nú ọjà. Ṣé ọjà Òyìnbó lẹ́fẹ́ gbà lọ ni àbí ọjà àti Mile 12? Ẹ mọ́ rè mọ́ da àwọn èèyàn láàmú, àwọn ìyá yìí náà ńlá làṣẹ pé ṣùgbọ́n wọn náà ní lọ́wọ́ o, wọ́n di ẹ̀rú o. Wọ́n wá sọ wípé nídìí èyí, wọ́n ní kí wọ́n kúkú dá price regulatory body lẹ̀ táwọn máa wọnú ọjà lọ bí ìgbà táyé dí àgbọn, pé táwọn máa wọnú ọjà lọ, táwọn máa wo gbogbo kó bí owó nǹkan kan gbogbo dẹ̀ríkà, pé.
Pé ẹlòmíì ti dá dẹ̀ríkà sí méjì tẹ́rò kò désàlẹ̀, gbogbo nǹkan bá fi ń bù tán fi ń wọ̀n fún yín kò désàlẹ̀ bí ìdajì ni. Ní nídìí èyí, wọ́n ní oníkálukú ò ní mọ̀ ṣèjọba ara rẹ̀, pé bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ àwọn ìyá lọ́jà náà lóòótọ́, wọ́n ń ṣèjọba ara wọn ni, wọ́n kàn ń gbówó lé bó ṣe wọ́n ni. Wọ́n ní gbogbo tó sì fà á, Nàìjíríà lèmi sì ti rí i tó jẹ́ wípé bọ́dún bá ń bọ̀, nǹkan máa ń wọ́n, nǹkan ìwọ̀n ń bí bọ́dún bá ń bọ̀, wọ́n tún máa ń ṣe promo ní discount máa ń pọ̀ nígbà ọdún ni. Nàìjíríà nìkan mo ti máa ń rí. Àti wípé Nàìjíríà, gbogbo àwọn àgbẹ̀ Nàìjíríà, àwọn tó ń gbin nǹkan, yàtọ̀ sí pé yàtọ̀ ń jẹ wọ́n nínú oko, bó tẹ̀ jẹ́ wípé ìjọba ti kó àwọn rangers dáta, wọ́n ti ní kán wọnú igbó lọ. North náà ti bẹ̀rẹ̀, kò tí ì dé south. North náà ti máa bẹ̀rẹ̀ gbogbo nǹkan. Wọ́n ní preservative measure nǹkan fi ń storage. Wọ́n ní nǹkan tó bá jáde lásìkò, bóyá àsìkò àgbàdo la wà ní ìsìn, wọ́n jẹ gbogbo àgbàdo tán. Ọmọ Nàìjíríà, wọ́n ta gbogbo ẹ̀ tán, wọ́n jẹ tán lásìkò àgbàdo. Ṣùgbọ́n àwọn Haúsá yẹn mọ bó ṣe ń preserve tí ó gbọ́n gbẹ àgbàdo lẹ̀. Ibẹ̀lẹ̀ ti rélè tẹ́ fi sògì, ibẹ̀lẹ̀ ti rélè tẹ́ fi ṣe gúgúrú, gbogbo ń tẹ́ bá fẹ́ fa àgbàdo ṣe lẹ́yìn ìgbà tí àsìkò àgbàdo bá lọ. Ó ṣe kókó, ó ṣe kókó gan-an ni. Gbogbo ẹ̀yin ìyá lọ́jà tá a sì bá ń di kinní náà, ẹ kúrò ń di ìwà àbàjẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo nǹkan bíjọba bá ṣe ń gbìyànjú, kẹ́yìn náà kẹ́ ẹ mọ́ fọwọ́ kún wọn. Nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí láti gbọ́ wípé ẹbí Mohbad ti jáde o. Wọ́n ní ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ẹgbẹ́kẹ́gbẹ́ kan tó bá ń kóra wọn jọ láti ṣe ayẹyẹ ọdún kan tí ọmọ àwọn Mohbad jáde láyé, wípé kó tètè ya fòpin sí báyìí o, wípé àwọn ò nífẹ̀ẹ́ sí, àwọn ò fọwọ́ sí, àwọn ò sì fẹ́ kéèyàn kankan forúkọ ọmọ àwọn kó fi rèé pawó, àti wípé àwọn ò tí ì fi yèèpẹ̀ fún yèèpẹ̀, àwọn ò tí ì fẹ́rúfẹ́rú, pé Mohbad ò tí ì sùn, pé kán jọ kán mọ̀ tún kó àwọn sí ìrònú ẹlẹ́ẹ̀kejì o. Wọ́n ní kí wọ́n jẹ́ kí àwọn fẹ̀dọ̀ lórí òróǹro. Wọ́n wá ní kí ẹnikẹ́ni tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá ń palẹ̀ mọ́ láti ṣerú ìrántí Mohbad bẹ́ẹ̀ kó lọ fòpin sí o. Àtẹ̀jáde tí àwọn agbẹjọ́rò mọ̀lẹ́bí olóògbé náà, Mọ́nísọ́lá Odùmọ̀ṣù, fi síta lọ́jọ́ Ajé òun náà ni à ń kà sí etígbọ̀ yín yìí. Wọ́n ní ó ti dé etígbọ̀ mọ̀lẹ́bí Alọ́ba wípé àwọn ẹgbẹ́ kan ń palẹ̀mọ́ fún ètò ìrántí ọdún kan ikú ọmọ wọn tó jẹ́ Mohbad Lérí Olúwa Ọládìméjì Alọ́ba. Mọ̀lẹ́bí Alọ́ba wa ń rọ gbogbo ẹgbẹ́ tàbí àjọ tó ń gbèrò náà láti sọ ayẹyẹ ìrántí ọdún kan ọ̀hún rọ̀. Wọ́n ní nítorí àwọn ò tí ì sìnkú olóògbé náà o. Fún ìdí èyí, mọ̀lẹ́bí wa ń rọ gbogbo èèyàn láti pawọ́pọ̀ pẹ̀lú wọn nínú àdúrà níbi ètò ìrántí dípò kí wọ́n pe àpèjọ ńlá tó máa mú wọn ronú o, pé àwọn ò fẹ́ ronú. Àwọn mọ̀lẹ́bí náà tún fi èròǹgbà wọn hàn wípé àwọn kan àti àwọn ẹgbẹ́ kan ń gbèrò láti fi ètò ìrántí ikú Mohbad pawó sápò ara wọn. Ìdí nìyí tí wọ́n fi ń sọ pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣàgbékalẹ̀ ètò ìrántí pé kó gba àṣẹ látọ̀dọ̀ mọ̀lẹ́bí kó tó tẹ̀síwájú. Wọ́n ní kí í ṣe ìròyìn mọ́ pé àwọn mọ̀lẹ́bí kan àti àwọn ẹgbẹ́ kan wọ́n ń palẹ̀mọ́ láti gbé ètò ìrántí ikú Mohbad kalẹ̀. Wọ́n ní a máa rọ àwọn ènìyàn àti ẹgbẹ́ náà láti gba àṣẹ látọwọ́ mọ̀lẹ́bí kó tó di wípé wọ́n gbé ètò ọ̀hún kalẹ̀ o. Mọ̀lẹ́bí Alọ́ba kò ní fẹ́ kí ẹnikẹ́ni lo orúkọ olóògbé náà láti fi pawó sápò ara wọn. Àtẹ̀jáde náà ṣàlàyé bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ń rọ àwọn ènìyàn náà láti tẹ̀lé èròǹgbà àti ìfẹ́ mọ̀lẹ́bí nípa dídarapọ̀ mọ́ àwọn nínú àdúrà lásìkò náà. Wọ́n ní àdúrà nìkan làwọn fẹ́ gbà wọ́n ní ẹ má fi orúkọ olóògbé kẹ́ mọ́ rè fi pawó sápò ìsìn lẹ́mọ̀ ní ẹ̀rẹ̀ báwọn charity kan ẹ̀ẹ̀kan fún yín lówó, ẹ fẹ́ ṣe ìrántí Mohbad tán tí ì sin tí wọ́n sì ń wá justice fún. Ìgbìyànjú yín dà lórí justice Mohbad? Ẹ jọ̀ọ́, ntí ẹbí sọ rèé, mo sì lérò pé gbogbo àwọn èèyàn ò múṣẹ. Kí spirit Mohbad àti ẹ̀mí rẹ̀ kó má bàa yọ sí yín níbi tí ẹ bá ti ń jẹun. Òun náà lẹ ti gbọ́ nípa ti Mohbad yẹn o. Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Ṣùgbọ́n ẹjẹ́ àbùsẹ̀ gàdà ká sáré dé ọ̀dọ̀ àjọ tó ń rí sí NIN tí wọ́n ń ṣe àmójútó rẹ̀, tó ń ṣàgbódegbà rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ń jọ bí ẹni pé Nàìjíríà náà mọ̀ ti ń ní dátà o. Amúròyìn kan wá fún yín lánàá nípa àwọn àlùmọ́jèrè oríṣiríṣi kan náà ń lo àwọn àlùmọ́jèrè fún, pàápàá jùlọ nígbà ètò kànìyàn. Wọ́n ní àìmọye irú àwọn ọmọ kéékèèké yìí náà máa ń tẹ̀ka. Bẹ́ẹ̀ náà ni nígbà àdìbò, wọ́n ní wọ́n máa ń tẹ̀ka sí Ni yàtọ̀ sáwọn ìyá àwọn ẹlẹ́hàá tán mọ́ borí tẹ́ẹ̀ní mọ̀ bóyá ọkùnrin ló wà ń bẹ́ àbóbìnrin, àti pé ẹ̀ní mọ̀ nígbà téèyàn kan tó bá tẹ̀ kan bí ẹ̀mẹ́fà, wọ́n ní wọ́n mọ̀ wọlé, wọ́n mọ̀ jáde, wọ́n mọ̀ wọlé, wọ́n mọ̀ jáde, ẹ̀ní mọ̀ wípé ẹni tó ti tẹ̀ka tẹ́lẹ̀ náà ni. Ṣùgbọ́n àìtí ní tẹkinọ́lọ́jì, láì tí gbé ìmọ̀ ẹ̀rọ sókè náà ló fà á o, nítorí wípé béèyàn bá tẹ̀ka ẹyọ kan ká ní irú ìsìn ní top print tán ṣe, kò lè gbà lẹ́ẹ̀mejì, yóò tú àṣírí. Kì í ṣe tẹ̀ka-tẹ̀ka tó máa ń fi íǹkì blue tó máa ń fi tẹ̀ka, kò sí yẹn mọ́. Ẹ̀rọ ìgbàlódé náà ń lò ní ìsìn. Eléyìí ló wá dífá fún ìròyìn yìí o, níbi tá a ti gbọ́ wípé wọ́n ní 109 million ọmọ Nàìjíríà ni wọ́n ti fowókọ sílẹ̀ tí wọ́n sì ti ní NIN. Ẹ̀ rí pé ayédáadé eléyìí gan-an yóò fẹ́ẹ̀ dín wípé wọ́n ń ṣe ètò ìkànìyàn tó máa ń ná billions of millions of naira tó máa ń ná. Ètò ìkànìyàn tó fẹ́ ṣe láìpẹ́ yìí, ayé ìgbà Buhari ló yẹ kán ti ṣe, ṣùgbọ́n wọ́n ní wọ́n ti fagilé báyìí láyé ìgbà tí Tinubu. Wọ́n fẹ́ mọye wa, gbogbo òjòrò tó ń ṣe nílẹ̀ Haúsá yóò dópin, àti wípé ọ̀rọ̀ NIN yìí yóò kọjá wípé wọ́n ti ẹ̀ ń káàyàn. Mi ò tiẹ̀ gbọ́ pé wọ́n káàyàn rí nílùú èbó ní USA pé wọ́n ń ṣe ètò kànìyàn, nítorí pé wọ́n ní database. Bí Nàìjíríà náà bá ní database irú NIN ní ìsìn, wọ́n fi mọyì àwọn èèyàn tó wà ní Nàìjíríà. Ẹ lè mọ̀ rò lọ́kàn yín pé àwọn tí ò tí ì tó etí, àwọn ọmọ kéékèèké ńkọ́? Àwọn ọmọ kéékèèké náà sí NIN o, àwọn ọmọ kéékèèké náà sí NIN. Àti wípé NIN gan tún ti wá gbọ̀rẹ̀ gẹ̀jígẹ̀ débi wípé bó o bá ti bímọ, wọ́n kó àwọn ọmọ rẹ sábẹ́ rẹ nínú NIN. Bó o bá sì ní application wọn, ọjọ́ tí mo sì tèmi ń jọ sí, mo wo gbọ́ àwọn ọmọ mi lábẹ́ bẹ̀. Nídìí èyí yóò fi jẹ́ kí Nàìjíríà mẹ́tò iṣẹ́ oníkálukú wọn kọ́ sábẹ́ ẹ̀bẹ̀. Gbogbo eléyìí tán máa ń pín owó tó jẹ́ pé ọwọ́ àwọn olè ní máa ń bọ́ sí, tí ìjọba bá fẹ́ fáwọn èèyàn lówó, wọ́n mọ iye àwọn tòṣì, wọ́n mọ iye àwọn tó wà above poverty level, wọ́n mọ iye àwọn tó wà below. Ó ṣe kókó gan o, nǹkan fi ń ṣèjọba ń lo èbó rè o, tó jẹ́ wípé bó o bá débì kan báyìí, ó ní ìdìgbà mi. Àní mo débì kan lọ́jọ́ kan, a kàn súnmọ́ tẹlifámẹ́rà báyìí ni ló bá rí a, ló bá dá a mọ̀. Mo ní ẹ̀ẹ́ ṣé èyí ṣe pé àmì ccc ti bẹ̀rẹ̀. Àwọn oríṣiríṣi ẹ̀rọ ìgbàlódé tó ń lò ń bì mọ́ bá lórú ẹ̀ Nàìjíríà, àwọn ẹlẹ́sìn, kí n mọ́ dárúkọ àwọn ẹlẹ́sìn kan, wọ́n ti gbé, wọ́n ti gbà bí ẹni gbàgbé ọtí, wọ́n lè ní àmì CCC ní o. Mo rántí láyé ìgbà náà wọ́n sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ àmì CCC o. Wọ́n ti tẹ́kínà Nàìjíríà, Ọlọ́run má jẹ́ kí ọlá wa kó rẹ̀yìn. Amẹ́ríkà wọ́n ní social security number, ní gbogbo Yúróòpù wọ́n ẹ̀ mọ̀ gbọ́ kódíṣe, ẹ̀ mọ̀ gbọ́ tax number. Nàìjíríà nìkan náà sá. Ṣùgbọ́n eléyìí development gidi ni o, welcome development ni o. NIN ní gbogbo ohun tó bá fẹ́ ṣe ní ìsìn, tó bá ti ní NIN, ó fẹ́ gba passport ni. Èèyàn kan ya passport níjẹta àbíjọ́ wo ló ya, wọ́n ti náà fi mú rẹ̀ dánrin nítorí pé n tó ṣe òun ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ti náà fi mú ẹ̀ dánrin o. Ẹja sáré wọnú ìròyìn náà. Àjọ National Orientation Agency yẹn, NOA, ni wọ́n ti kún àwọn NIS lọ́wọ́ o. Nigeria Immigration Commission ni wọ́n ti sọ, Immigration Service, ẹ má bínú, wọ́n ti sọ wípé arábìnrin tó ya pásípọ̀tì, pé àwọn ò tí ẹ fẹ́ mọ̀ bóyá tọkọ rẹ̀ ló ya, wọ́n ló mutilate pásípọ̀tì, pé kò ní respect fún Nàìjíríà, pé láàkó tí àwọn iléègbìmọ̀ asòfin kékeré tí wọ́n tiẹ̀ ti fẹ́ mọ́ gbé àbádòfin kalẹ̀, wọ́n ló ti kọjá first reading, wípé gbogbo ẹni tí ò bá ti ní respect fún Nàìjíríà tàbí ò tiẹ̀ lè ka anthem Nàìjíríà débi wípé ó wà á mọ̀ tẹnu àbùkù lọ Nàìjíríà, wípé kán fòfin mú wọn, wọ́n lẹ́lòmíì ò ṣe ẹ̀wọ̀n ọdún 5 tàbí kó san 5 million, wọ́n lẹ́lòmíì ẹ̀wọ̀n ọdún 10. Àtìgbà tí ọ̀rọ̀ ìwọ́de ti bẹ̀rẹ̀ tí wọ́n ti ráwọn èèyàn tán ju flag sókè, flag Russia, lẹ́rú tí ń ba ìjọba, gbogbo ẹ̀ka ìjọba ní wọ́n yà ń sá kíjokíjo káàkiri náà, ń forí lórí náà, ń fikùn lukùn wípé à ó ń jọ bí ẹni pé à ń pè lówè ó ń lárónú. Àtìgbà náà ni a ti gbọ́ wípé ìkànnù wọn tó ń pè lábàásì, àbí kí lorúkọ rẹ̀, àmọ́ bóyá Haúsá ni, bóyá ọmọ Yorùbá ni, ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ tí ì já èmi, nítorí bá a bá mẹ́nu lé ọ̀rọ̀ rẹ̀, ẹ mọ̀ fúnlẹ̀ sá kíjokíjo nítorí gbogbo kínní. A ṣe program lórí ẹ̀ dẹ́ndé, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n inú ìròyìn la wà lónìí. Lára lórí ti arábìnrin yìí, wọ́n ti sọ wípé wọ́n fòfin gbé o, pé àkọọ́lẹ̀ òfin wà nínú òfin Nàìjíríà wípé ẹ̀ ń bá ti mutilate, pé ṣé kò mọ̀ pé property Nàìjíríà ní passport ni? Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ gbogbo ID card, national ID card, international ID card, nǹkan nǹkan tẹ́ ń gbé kiri, property Nàìjíríà ní. Bẹ́ẹ̀ náà sì ni lókè òkun. Wọ́n ní sọ lè ṣe bẹ́ẹ̀ ya pásípọ̀tì òkè òkun tó bá jẹ́ pé tòkè òkun ní ń lò. Wọ́n ní sọ lè ṣe bẹ́ẹ̀ ya. Àti ẹ̀tún gbọ́nú ẹ̀dà àròyìn míì o, wọ́n tún jọ bí ẹni pé àwọn tọkọtaya wọ́n ń gbé wa mọ́ra ni o.
Bí ìbá sọ̀rọ̀ passport tó yá ní ìsìn ló dá wàhálà alẹ̀, ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fi wá káàkiri cruise ni. À ń gbọ́ táwọn kan sọ fún àwọn ní Italy ló ti wá náà ti ń bọ̀, wọ́n ní kì í ṣe UK o. Wọ́n sì ní tó fàjà láàrin wọn gan. Wọ́n ní eléyìí tí sórí táwa gbé táàyà gbé lọ́jọ́ sí, wọ́n láwọn náà fẹnu ara wọn kọ́. Instablog náà sọ bẹ́ẹ̀ fún náà kọ story yẹn fún, ṣùgbọ́n wọ́n ní wọ́n parọ́ fún Instablog ni. Wọ́n gbé irọ́ bàǹtàbàǹtà lẹ̀ ni. Àwọn èèyàn ti wá rè túṣu désàlẹ̀ kòkò, wọ́n ti ríbi tí wọ́n ti ń fi ara wọn ṣe skit. Wọ́n ní skit maker ni wọ́n, comedy nǹkan kan pé wọ́n máa ń ṣe skit bíi tọkọtaya taya nulẹ̀. Ṣé eléyìí lẹ́wọ́ fẹ́ fi ẹ̀wọ̀n fẹ́ fi ákàṣì cruise? A sì mọ̀ bóyá original passport ló yá, kò tiẹ̀ tí ì yé wa, ó dìgbà tó bá ṣiṣẹ́ ìwádìí délẹ̀. Wọ́n ní ọkọ rẹ̀ ká lórí nǹkan kan ní Italy. Wọ́n ní ara àwọn kọ́sọ́mà kan tí mo, ṣùgbọ́n àti confirm ẹ̀, àwọn kan náà tún sọ̀yún fún wa. Nígbà jẹ́ pé ẹni tó lọ́rọ̀ gan òṣòótọ́, kàkà kó tún bọ́ nígbà ó ti lórí ọ̀fẹ́ àti sòótọ́ ní ìsìn, òun àtọkọ rẹ̀ wọ́n tún ń de mágolo, ọkọ òun ó sọ, ọkọ náà níyàwó òun ó sọ àtàmọ́ àtàmọ́, ṣùgbọ́n NO8 ní àwọn ó fìyà tó tọ́ jẹ wọ́n. Ní báyìí, ìròyìn táwa máa fi káde gbogbo ìròyìn ńlẹ̀, ó ní ti ìpàdé pàjáwìrì kan ó tá a gbọ́ wípé ààrẹ Tinubu pé ààrẹ àná Buhari, ààrẹ ìjẹta Jonathan, ó pé Gowon náà, ààrẹ tipẹ́tipẹ́ àti Abubakar. Wọ́n jọ ṣàpérò. Wọ́n ní kí ni ìpàdé ìdálé lórí? Ìpàdé mọ́jì ó bàjẹ́ ní o. Àwọn ààrẹ àti olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí àti ti ìsìn, ààrẹ ilé asòfin àgbà l'Àbújá, adarí ilé ìgbìmọ̀ asòfin kékeré l'Àbújá, adájọ́ àgbà nílẹ̀ Nàìjíríà àtàwọn gómìnà, wọ́n ṣèpàdé pẹ̀lú ààrẹ Ahmed Bọ́lá Tinubu l'Àbújá o lọ́jọ́ Ìṣẹ́gun lórí ìwọ́de ebi tó ń pa àwọn aráàlú tó wáyé fún ọjọ́ 10 gbáko káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní àwọn tó kópa nínú ìpàdé ọ̀hún ṣe àtìlẹ́yìn fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ìgbìmọ̀ ààrẹ àti olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí náà ṣe àpèjúwe ìfẹ̀hónúhàn náà tó wáyé gẹ́gẹ́ bí ọ̀nà láti dojú ìjọba Tinubu bolẹ̀. Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Ibrahim Babangida kò sí níbi ìpàdé náà. Kò sí ẹni tó mọ ìdí tí wọn ò fi wá. Ó yẹ kí wọ́n pe bàbá Ọbásanjọ́ tiẹ̀ ti sọ gbogbo tinú ẹ̀ nà. Lára àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà, bóyá wọ́n sì fi wé pé bàbá ní ẹ mọ̀ wípé ìjà ìlara ìtànbọ̀rọ̀, gbogbo ìjà tó wà láàrin Ọbásanjọ́ àti Tinubu, Ọlọ́run ní ó parí ẹ̀. Wọ́n ní lára àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí tí wọ́n ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu níbi ìpàdé ọ̀hún ní ajagunfẹ̀yìntì Yakubu Gowon, ààrẹ àná Muhammadu Buhari àti ajagunfẹ̀yìntì Abdulsalam Abubakar, tó fi mọ́ ààrẹ tẹ́lẹ̀ rí Goodluck Jonathan. Buhari àti Jonathan ló wà níbi ìpàdé ọ̀hún l'Àbújá nígbà tí Gowon àti Abdulsalami darapọ̀ mọ́ wọn lórí ẹ̀rọ kọ̀ǹpútà yẹn lórí Zoom. Wọ́n wá ní lẹ́yìn ìpàdé náà ní gómìnà Abdulrahman Abdulrazak ìpínlẹ̀ Kwara tó jẹ́ alága àwọn gómìnà ní Nàìjíríà ṣàlàyé pé gbogbo àwọn tó wà níbi ìpàdé náà ló ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu lórí bí wọ́n ṣe ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn olórí àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí tó wà níbi ìpàdé ọ̀hún ni wọ́n dunnú sí àlàyé àwọn mínísítà lórí bí ti ọrọ̀ ajé Nàìjíríà ṣe dúró. Nínú ọ̀rọ̀ rẹ̀, mínísítà fún nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ Délé Aláké sọ pé ìgbìmọ̀ àwọn olórí orílẹ̀-èdè àti ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ rí ìgbóṣùbà káre láì fún Tinubu lórí bí kò ṣe gbà fáwọn tó fẹ́ dojú ìjọba rẹ̀ bolẹ̀ lásìkò ìfẹ̀hónúhàn àwọn tí ń gbé àsíá Russia kiri. Aláké ní olùdámọ̀ràn ààrẹ lórí ètò ààbò Malam Nuhu Ribadu náà jábọ̀ lórí bí ètò Nàìjíríà ṣe rí lásìkò ìwọ́de àtìlẹ́yìn ìwọ́de tó wáyé. Aláké ṣàlàyé pé mínísítà méje ló jábọ̀ lórí ibi tí nǹkan dé dúró lórí ọrọ̀ ajé Nàìjíríà.
The National Security Advisor also was on hand to present the security situation of the country, and he did inform the Council of State about the pre, during, and post events of the last protest, which I do not call a protest. I call a movement to effect a change of regime by force, which was also resisted. And so, the council thanked Nigerians at large for resisting any unconstitutional move to change government. If anybody is not satisfied with the government, any current administration, there's always an election coming. So you wait for election and cast your vote the way you deem fit.
Àlàyé yìí náà ní sá yóò bá sì bọ̀ wọ́n ní àlàyé òkàgbọ̀n àníkẹ́ ẹ múṣẹ́ ṣe káràksàn kẹ́ ẹ dá oúnjẹ síta kó oúnjẹ pọ̀ nígboro ayé. Ń táwọn ọmọ Nàìjíríà fẹ́nu o, kì í ṣe táìmù àlàyé lélẹ́yìí. Ẹ máa ṣàlàyé fúnra yín, ẹ jẹ́ á rí rìsọ́ọ̀tì.
Ibi táwọn afẹnu ọkọ̀ ròyìn gúnlẹ̀ sí rèé o, oníyan sí ọlọ́bẹ̀ ṣe àwọn àtàgbẹ̀jẹ́ náà kọ́ ìbínú o. Ẹ̀hún ní wáyé tì láti Ọlọ́run Èdùmàrè báyìí ẹ bá yọ ọ́lẹ̀ ẹjọ́ ẹ bá ń pín ìròyìn kó kálíkó kákó o. Ibà àròyìn náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà sanasi saná wọlé, ibà kéde Yorùbá Nation káfàtà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ibà oyè bá kàn ń fò káàkiri ní àìmọye oyè làwọn èèyàn ti fi bá sí lẹ́yìn tán sà ń pè mí ní mẹ́sàn-án mẹ́wàá. Orí tèmi náà sì ń wú, ṣùgbọ́n ń wòdì òwú kọjá ààyè. Ó dá ẹ ṣe àwọn àfihàn pàdé nínú ìpàdé tọlọ́mọlé ìtọ́lá. Ẹ ṣeun ṣeun wò tẹ́ ń gbà mí láàyè kí n gbé yín débẹ̀, torí bí dẹ́rẹ́bà bá ń wa mọ́tò tí àwọn èrò tán bá ń pariwo tán gbà tán ń jà, dẹ́rẹ́bà gan ò ní concentrate. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀ ń fààyè lẹ̀, ẹ̀ ń wá àyè nínú kò sáàyè, bẹ́ẹ̀ lẹ̀ ń bá wa pín. Ìyá wa kan tí ẹ sọ fún lánàá, wọ́n láwọn ti pín fẹ́yàn mẹ́sàn-án nínú comment section náà. Mo ti rí alẹ́ mi náà, mo ráàyè. Tẹ́ bá ti jù ìtàn báyìí, mo máa ń dónú comment section ní èmi àtàyà wa máa dápàrá pé àrò ìyá wa mo róhun ó, ìyá wa mo bàbá wa iná àwọn náà ti sọ̀rọ̀. Èmi àtàyà a máa fi ń panu comment section ni. Yóò dáa fún yín láti Ọlọ́run Èdùmàrè. Ayọ̀ láàfin pàdé nínú ìpàdé tọ́lọ́mọlé ìtọ́lá o. Ire lójú owó rí ire kàbìtì. Ó dìgbà kan náà.